Ọmọ bílẹ̀ Ọ̀yọ́ ọ̀yá òjè.
Ah, the Honourable Speaker of the House of People's Parliament, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ sà.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí, ojúmọ́ rẹ̀ ó mọ̀ wá o. Adéníkẹ́, bò ní?
Àdúpẹ́.
Ṣé òró tútù?
Kò rí lè pọ̀ jù.
Èjìdìran, how are you this morning?
Akójọ bàbá mi.
Mo kí ẹ.
Àjíǹde àrọ̀ mọ̀ jẹ́ sà.
Àmín. Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí. Ah, Àwọn gbogbo wọn wà dáadáa, wọn wà lèmi náà ti Mo ti mú kọ́ àárọ̀.
Gbogbo lè ń kó sà. Ṣé wọ́n ń cooperate sà?
Now, it's quite unfortunate pé discussion tẹ́ ń bá lọ lórí ọ̀rọ̀ àwọn ilé àlàpà, àwọn kan ti ń wó báyìí, because nígbà tí àrùn ọ̀dá òjò bá bẹ̀rẹ̀ tàbí òjò tó Tó tulẹ̀ bá bẹ̀rẹ̀, wọ́n máa ń wó ṣeré ni.
Tó lágbára.
And I look at, even if you look at the inside of àwọn Ìbàdàn interior areas, àwọn kan ilé bàbá àwọn kan, ilé bàbá bàbá àwọn kan ni, gbogbo ẹ̀ ti dàlàpà tán, ewúrẹ́ ló ń gbé bẹ́ẹ̀, àwọn ọmọ amúgbó ló pọ̀ jù nínú bẹ̀ tó yẹ pé wọ́n fi bẹ́ẹ̀ ṣe lé.
Bẹ́ẹ̀ ni.
Anytime náà kí ni ilé owó tó lè endanger life èèyàn, ọ̀parun náà fi gbé gànà ilé ẹlòmíì dúró. And by the time you tẹ́ bá sọ pé ẹ kíjọba bẹ̀rẹ̀ sí ní take care gbogbo àwọn kíní ẹ̀ kan máa wó, kan máa ṣe gbogbo ẹ̀, it will become another crisis. Wọ́n dẹ̀ ní mọ̀ pé torí ẹ̀mí tiwọn ni, because ìjọba ò lè wò ẹ́ kó para ẹ. Tí ẹ bá commit suicide, ọmọ gbọ́ mi, ẹ̀ṣẹ̀ ni o, it's a criminal act.
Criminal offence ni.
Criminal offence ni go commit suicide. So when you now see nǹkan tó lè pààyàn tẹ́ fi sílẹ̀, Ẹ bá wọn agboolé yẹn, wọ́n ní mọ́gàjì, wọ́n ní baálẹ̀, wọ́n ní gbogbo ẹ̀.
Liable to 2 year imprisonment.
Àwọn ilé tó ti di ilé àlàpà, if nobody is responsible for it, ẹ mọ̀ fọkàn lé wa, ẹ mọ̀ ṣe kínní kan o. Let government ló nílẹ̀, let them go all over the place dáadáa kan endanger life àwọn èèyàn. Ṣé sọ̀kan fún yín, àwọn ọmọ ọ̀daràn ibẹ̀ náà tó ń sá sí.
Wọ́n fara pamọ́ sí.
Àwọn ilé àlàpà yẹn náà fara pamọ́ sí, àwọn ọmọ ọ̀daràn, àwọn amúgbó, àwọn ọmọ tó ń dàlúrú, inú ibẹ̀ náà ń sá sí. So gbogbo àwọn agboolé yẹn, ẹ lọ síbẹ̀ pátápátá, ẹ lọ síbẹ̀ yàrá ìgboro Ìbàdàn, ẹ lọ Fọkọ̀, ẹ lọ sí Ìdí Aró, ẹ lọ Dí Àpẹ́, ẹ lọ bẹ́ẹ̀ ẹ lọ Agodi, ẹ lọ Òjé, ẹ lọ gbogbo ẹ.
Ẹ lọ bẹ́ẹ̀ Rúkà, ẹ lọ Òjé. Ẹ lọ dí àgbá.
Mo sọ ń gbà kan pé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì bẹ̀rẹ̀ Abu Dhabi, Dubai project. Àwọn slums ló wà bẹ́ẹ̀ náà tẹ̀lé náà, kó tó di pé àwọn families kan ló ń lẹ̀, kó tó di pé they took over it, they turn it to a modern city. Kán bẹ̀rẹ̀ ní pilot lẹ́gbẹ̀ẹ́ ibì kan, àbògbọ́ kán ṣe registration, àwọn family wo ló lé, family wo ló lé léyìí, orúkọ àdúgbò yẹn náà wọ́n sọ, but new ni wọ́n sọ. Government àdé wà transparent nípa ẹ̀. Àwọn tó family tó bá ní, wọ́n lè mọ fún royalty, wọ́n lè kọ́ tẹ̀, wọ́n lè kọ́ anything síbẹ̀, wọ́n máa gbọ́ royalty for life. Wọ́n á turn it into a mega city. Ọ̀pọ̀lọpọ̀ eré Àbàdàn ṣe rí now, let's face reality, but wọ́n mọ̀ pé ta ló tó bẹ̀ tó ṣe é tí wọ́n ní pariwo ẹ̀. Ṣé bá ti máa wọ lọ nìyẹn, dilapidated building. Are you getting it? Tẹ́ bá wọ ọ̀dọ́ tí wọ́n náà ń di aró, tẹ́ wọ́ lọ, tẹ́ fẹ́ mọ́ lọ, tẹ́ gé, tẹ́ mọ́ lọ, gbogbo ẹ̀ bẹ́ẹ̀, àwọn ilé ti wó bẹ́ẹ̀, tẹ́ ṣe kíní kan tí ò dé sí anything. Criminals ló wà ní gbogbo ẹ̀. But when government, local government bá náà fẹ́ ṣe báyìí, wọ́n ṣe báyìí, ṣé ń gbọ́, it becomes a crisis. Ìgbà náà lẹ́ rí, ṣé rí wèrè tẹ́ rí níta yẹn, ẹ jẹ́ kí mọ́tò gbà báyìí, ìgbà náà lẹ́mọ̀ èpo léèyàn.
Ó léèyàn, ó lẹ́bí.
But is this how we are going to continue? Do you understand? I think sometimes mo mọ̀ pé we live in a delicate environment, in a delicate society, whereby even tíjọba fẹ́ ṣe nǹkan, we criminalize it. And it's not everything the government does ọ̀làmọ́mọ́ criminalize. It's like irú kíní pension contribution fund yẹn.
pension Scheme.
Tẹ́ pé people have started saying things. It's done everywhere, all over the world. Are you getting? It's done all over the world. Ẹ jẹ́ kan dé àdúgbò kankan náà fẹ́ fi ṣe project, ìgbà náà lẹ́rìí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí yọjú, wọ́n sì ti abandon ẹ̀ for many years. Àwọn ejò, àwọn ewúrẹ́, àwọn ọmọ àgùntàn, àwọn ọmọ amúgbó ló dẹ̀ ń gbé gbogbo bẹ̀. We can't continue that way. There is a shift from outside. Gbogbo outside náà ti kún, lẹ́sìn ti kún. There should be a paradigm shift back to the city to turn the city into a mega city. Bọ́n ti máa ń ṣe nìyẹn. Báwọn àwọn èèyàn ti lọ ń kọ́lé sí new site, new site gan gbà mí, mọ́tò òde ọdún ẹlòmíì, àwọn local government gan mi ìmọ̀ iṣẹ́ tó ń ṣe nígbà tó yẹ pé mọ́tò òde blé mi kò sí access road, kò sí kankan, wọ́n kàn kọ́lé jabujabu bíi Tinubu, bíi ti gbòòrò Ìbàdàn. Ẹlòmíì ò fi títì lẹ̀, wọ́n fi anything lẹ̀. Ṣé bó ti ń talẹ̀ nìyẹn? So there should be a paradigm shift back to the city. Apart from people going to the left city, wọ́n padà city. I think I know we're going to have a government that will do it. You understand? But it takes a decisive person láti ṣe, or else it will be criminalized. So ilé àlàpà yẹn, ẹ jẹ́ káwọn local government kan lọ wò, kan lọ mark gbogbo ilé àlàpà tó lè endanger life èèyàn, kan pa àwọn mọ́gàjì agboolé kọ̀ọ̀kan, àtànilé ìtanilé ìtanilé yìí. Ṣe understand? Kan gbé bulldozer lọ, kan clear àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti wó. Ṣé ń gbọ́? Wọ́n wá reach agreement pẹ̀lú wọn. What do you want to do with it? Who owns it?
Kí lẹ fẹ́ fi ṣe?
Kí lẹ fẹ́ fi ṣe? Can the government take over it? Kan ṣé wọ́n á pay royalty fún àwọn family tó ní? Transparency ló matter o, àti accountability. Ẹ rí i pé bàdàn máa change. Èmi ò lè gbàgbólé àwọn mi o. Tó bá gbẹgbẹ ilé báyìí, ibi gànà ti ṣe báyìí, gànà ti ya báyìí, anytime ló lè wọ.
Ṣe gbà.
Àwọn ọmọ kéékèèké dẹ̀ ń ṣeré ń bẹ̀. Bí gànà bá wó lu anybody, wọ́n arrest àwọn family wọn o.
Tó bá nílé.
Tó bá nílé, àwọn tó nílé, wọ́n arrest wọn o. Tẹ̀ wò tí gànà lè yín fi wó pààyàn.
Fún ẹ̀yin tí ẹ ń gbọ́ wa, tẹ̀lé ń wò wá, ẹ dákun, tí ẹ ń wò pé ẹ rí wa wò lójú òpó Facebook Àgídìgbò 88.7 FM, Àgídìgbò 88.7 FM online, ẹ lè mọ̀ wò wá lójú òpó YouTube Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lójú òpó YouTube ẹ lè ti mọ̀ rí wa wò kìtìkìtì láàárọ̀ yìí, Àgídìgbò 88.7 FM Ìbàdàn, bẹ́ẹ̀ ni àwa láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkìtì èyí tí mò ń gbìyànjú àti nà ń bẹ̀ lẹ́ẹ̀kan lórí àwọn tí wọ́n sọ fún àwọn tó jẹ́ àgbàlagbà, nígbà wọ́n sọ fún wọn pé ẹ̀rọ tí wọ́n fi ń ṣe àyẹ̀wò wọn, ojú wọn tó bójú wọn ṣe rí báyìí nísìn, wọ́n ti dàgbà díẹ̀ sí ju bí ojú wọn ṣe rí tẹ́lẹ̀ lọ. Fúdí èyí, kí wọ́n ní sùúrù náà, kí wọ́n jẹ́ kí wọ́n kọ́ dá àwọn ọ̀dọ́ lóhùn, nǹkan kan báwọn. Àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí, àkọsílẹ̀ fọ́nrán wà bí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ alájọ ilé àjọ elétò ìdìbò ṣe ń bá wọn sọ̀rọ̀ náà, òun náà bẹ́ẹ̀ bí ẹ jẹ́ á kọ́fìyàn bẹ̀rẹ̀ láàárọ̀ yìí.
Sir.
Ariyo Jomati is my name.
What's your designation, sir?
My destination.
What do you do?
Ah, I'm a pensioner.
Okay, sir. What's going on here? What is the issue you are facing at your polling unit here?
At least we have been here since 8 o'clock. They say we should start the election by 8:30. And since then, this almost 8 or 8:15. Only two people has only voted. So they were complaining that the capturing is not working well. And we told them to call the INEC officials to come and correct the issue. Since then, we have been waiting, we didn't see anybody.
All right. According to, they said it's not capturing the people who are age already, like around 60, 80, but the younger ones, you can capture them. What do you think about that, sir?
At least they just want to try it if it can capture all the young people. But we old men, we have been here, nobody was captured.
Thank you, sir.
Ó lọ. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Àti mọ̀ kó lọ bẹ́ẹ̀. Fún bàbá. Sórí tiẹ̀ ẹ lórí. Ẹ má jà wait, ẹ má jà bára táìmù àti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn àgbàlagbà ẹ̀ bóyá kọ́ọ̀tì máa lọ rà. Ẹ jẹ́ káwọn ènìyàn kò pé á bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn.
Àwọn issues tí wọ́n kọ́ ní ní àná nù nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ètò ìdìbò nípínlẹ̀ Èkìtì, pé àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà kò rí ojú wọn, ó rójú àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́. Ẹ̀rọ BVAS pẹ́ kó tó dáhùn, kó tó bẹ̀rẹ̀ sí ni mọ́ ṣiṣẹ́ dáadáa. Lára àwọn ibi tí wọ́n ti kọ́ bẹ̀rẹ̀ ní àná nù nípínlẹ̀ Èkìtì.
Before kó rí pé exercise yà bẹ̀rẹ̀, mo fẹ́ nígbàgbọ́ wípé àwọn òṣìṣẹ́ àjọ INEC, ó yẹ kí wọ́n ti gba ìdánilẹ́kọ̀ọ́ káwọn ìbéèrè báyìí ti jẹyọ
ṣáájú àsìkò yìí.
Ṣáájú àsìkò yìí, pé ìjẹ́ tá a bá rí àwọn nǹkan báyìí, bíi pé face àwọn photograph wọn ti wà disfigure, defame, pé kò ó ti yàtọ̀ sí bí wọ́n ṣe jẹ́, kí ni ká ṣe sí i, bó ni ká ṣe rìn ín? Gbogbo ilé ìlẹ́yẹ kí wọ́n ti ṣe ìgbà tí wọ́n ń ṣe revalidation. Okay, some time ago tí mo gbọ́ pé wọ́n ń ṣe revalidation ni Náà gbogbo lẹ́ẹ̀kí wọ́n ti mójútó. Yàtọ̀ sí yẹ, I'm trying to look at the legality test of their decision. Number one ni pé ìjẹ́ fingerprint àwọn bàbá yìí àti biometric verification wọn sọ lọ. Tó bá lọ, is issue photograph wọn ṣó ni ó tó láti disenfranchise wọn bí wọ́n ti fingerprint wọn lọ, tí biometric verification wọn sì lọ, okay, it's enough ground for them láti vote. You don't just take decision now. Every decision tí èèyàn bá ń take during electioneering, you have to have the backup of the law. Òfin wo ló ní pé ibo la kọ́ sínú ìwé Electoral Act tó ní pé tí n bá ti dàgbà ju bí mo ṣe wà tẹ́lẹ̀ lọ, okay, definitely mi lè kópa láti dìbò mọ́? Ibo la kọ́ sí? Lọ́wọ́ àgbà tí fingerprint mi lọ, tí biometric mi sì lọ, ok, kò yẹ kí wọ́n disenfranchise wọn pé òun ò ní lè dìbò. Totally wrong, totally wrong. Irú àwọn tó gbègbèsè bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n pe nǹkan tá a kọ́ tó wà pé ó wáyé bẹ́ẹ̀ lójijì tí wọn ò rotì Ó yẹ kí wọ́n pẹ́ kọ́ta wọn straight ipe ẹ̀yin ọ̀gá wa o, nǹkan báyìí la bá pàdé o, bó o ní ká ṣe, bó o ní ká ṣe ìgbésẹ̀ wo ní ká gbé lórí ẹ̀ o.
Rotí tẹ́lẹ̀. Yanjú
Ok, kì í ṣe pé wàá mú òfin lọ́wọ́ ara yín àbẹ́kejì ṣe wọn ara yín pé torí pé ojú wọn ti yàtọ̀ sí bí wọ́n ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ok, that is one. Apart from that, ó sọ pé INEC ò ṣiṣẹ́ tó ṣáájú kí wọ́n tó bẹ̀rẹ̀ ètò ìdìbò. Yàtọ̀ sí issue pé ojú dìgbò àbójú ti dàgbà sí, àwọn other factor míì, irú àwọn àgbàlagbà báyìí nílẹ̀ káàròjìrì ń bí àwọn alámọ́sákó fún ní privilege láti kọ́kọ́ lọ dìbò torí ọjọ́ orí wọn àti bí wọ́n ò ṣe lè dúró pẹ́ tó. Ok, á ní pé káwọn ọ̀dọ́ ní sùúrù, káwọn àgbàlagbà ṣe tiwọn náà so that wọ́n lè tètè máa lọ sílé. But in this regard, by disenfranchising the senior citizen, okay, kò right rárá at all. There is no legality for it.
Ẹ jẹ́ ká wò báyìí. The percentage of the success tán ní lánàá, ó wà high. Wọ́n rate wọn high gan. Wípé the performance of INEC and also the conduct of the election, it was rated high even by foreign observers. But kò lè sí kí skirmishes máa wà. Skirmishes tó bá dẹ̀ wà, wọ́n máa tún prepare wọn. You see, we à ń pè nǹkan kan ní unknown factors. Nǹkan tí ò bá ṣẹlẹ̀ rí àti rẹ́yìn tó fẹ́ ṣe wedding tó rùn mú tán ṣe gbẹ̀ tí wọ́n prepare fún òjò tán, prepare for anything, especially when you have cameraman tán dẹ̀ data báyìí tójò bẹ̀rẹ̀ lójijì. Ṣé cameraman àṣà lọ ni? Gbogbo wọn tó wà ní òjò sóò ní record wọn ni. You have to prepare for the unknown factor and know how you are going to get everything recorded. Are you getting what I'm saying now? Unknown factor yẹn ló máa mú necessity wá nǹkan tí wàá ṣe at that point in time. Now, tí àwọn tí wọ́n ní wọ́n rí kíní wọn, Jídìran has spoken well, but the point is this: àmọ́ nǹkan tó gbẹ̀yìn ẹ̀ ìgbà tán bẹ̀rẹ̀ Onílẹ̀ eléyìí.
La rí.
Àmọ́ bóyá at the end of the day they were sorted out and things were done, but this recording was taken at the beginning of the exercise.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀.
Nígbà tán bẹ̀rẹ̀ nìyẹn. So we cannot easily conclude wípé they are totally disenfranchised. Do you understand tí mo sọ? And to me, I think I want to commend INEC with all the feelers that I have. Ṣe gbọ́? But when they have one little skirmishes or rather, torí tí wọ́n bá disfranchise ẹnìkan ṣoṣo, ó máa ó it doesn't speak well, because when a single person is disenfranchised láti máa dìbò, inú ò lè dùn. Ìdè wọ́n ìpè election yẹn wà ó ní kọ́nu nǹkan hàn nìyẹn, because there is no way you should disenfranchise somebody who is qualified to vote to láti ṣe
Exercise right wọn.
Exercise right his own franchise. Tawa deny. So you understand, it doesn't all go well, and that is why Everything that could disturb anybody from casting their vote or performing their civic right to mama disturb wọn is not proper, and that's why INEC should. But at the same time, ṣé ń gbọ́n tí mo sọ nísìn, àlè la fẹ́ lọ gbá bọ́ọ̀lù lórí pápá, ṣé ń gbọ́, kámọ́ rẹ̀ tí ó farapa o. Ẹnìkan ló gbá bọ́ọ̀lù ní World Cup nísìn tó ṣe pé for 48 months ni ó fi wà off, ọdún 4 nù. It was unprecedented. It was not planned. Wọn wò pé tó bá débẹ̀ pé kàn ṣe léṣe. It was an unknown factor. Do you understand? So when things like this happen, sometimes it teaches us on what to do and how to go about it. But to me, I think INEC has performed relatively wonderfully well. Ṣe àgbẹ̀ mo sọ relatively wonderfully well.
Speaking of skirmishes, lára àwọn nǹkan tó kù díẹ̀ káàtó tó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò gómìnà ní àná nípínlẹ̀ Èkìtì, ìkan lára àwọn olùdíje du ipò gómìnà ní ìpínlẹ̀ Èkìtì lánàá, ìyún Ambassador Dáre Bèjìdé láti inú ẹgbẹ́ òṣèlú ADC, ó kojú àwọn nǹkan kan ní Unit 4, Ward 2, Ìlàwẹ̀ Èkìtì, níbi tí wọ́n ti dìbò. Ó bá àwọn òṣìṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀. Ẹ jẹ́ á gbé fọ́nrán láti àlàyé tó ṣe nígbà tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ibẹ̀ ni ẹ jẹ́ kí a ti gbé kádẹ́ láǹfààní àti gbọ́ nǹkan tó sọ once and for all.
164, 165, 166, 160.
Lára tí Ambassador Dáre Bèjìdé tó sọ òun ni pé òun rí arábìnrin kan tó ń fáwọn èèyàn lówó láti fi dìbò.
Ó ń pín owó.
Ń pín owó fáwọn èèyàn pé kán lọ dìbò wọn síbì kan. Ó dẹ̀ dúró sí ẹ̀gbẹ́ kan. Àwọn pe àkíyèsí àwọn tí wọ́n jẹ́ elétò ààbò tí wọ́n wà ń bẹ̀ ńgbà náà, àwọn pàkíyèsí wọn sí, ṣùgbọ́n wọn ò dá wọn lóhùn.
Ó ń pè gbèsè.
Wọn ò gbé ìgbésẹ̀ kankan. Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ síyẹn, ó wà lẹ́ẹ̀jì kan lára àwọn special assistant nǹkan kan sí ààrẹ wọn ní látọ̀dọ̀ presidency lẹ́ni yẹn ti wá. Ó débẹ̀, àwọn ń ṣàlàyé ọ̀rọ̀ lọ́wọ́, kò tí ì jẹ́ kọ́rọ̀ yẹn fulẹ̀ rárá, ó sì bẹ̀rẹ̀ sí ní ta àwọn láyà. Yàtọ̀ sí yẹn ńkọ́, wọ́n tún lu driver wọn tí gbogbo ara ẹ̀ tó ní láti gbé lọ sí ilé ìwòsàn ní àná yẹn. Ó ń ṣàlàyé ẹ̀ fún òṣìṣẹ́ ọlọ́pàá yẹn tó tí òṣìṣẹ́ ọlọ́pàá yẹn dẹ̀ ń dá lóhùn padà pé àwọn ò fẹ́ kí wọ́n wá make formal report lọ́dọ̀ àwọn, pé but as at now, ṣebí gbogbo ẹ̀ ṣáà ti padà sí order for now náà ní. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ṣàfihàn arábìnrin tí wọ́n ní ó ń fáwọn èèyàn lówó fún ìbò lẹ́gbẹ̀ẹ́ bí kan bẹ́ẹ̀.
Àkọ́kọ́ ni wípé apart from Abejide, every citizen of this country ló ní civic duty láti observe nǹkan tó bá ń lọ láyìíká àti ní agbègbè bí wọ́n ti ń dìbò. For the fact pé ó jẹ́ candidate ẹgbẹ́ African Democratic Congress kọ́ ADC.
ADC.
Gbogbo ọmọ ìlú pátápátá ló ní orí ọ̀fẹ́ láti fi opinion ẹ̀ hàn àti láti fi ohun tó bá rí pé ó jẹ́ kùdìẹ̀kudiẹ. Kì í ṣe Abéjídé nìkan ló lè ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí àwọn observer àtàwọn míì bẹ́ẹ̀ àti civil society Ló lè kópa àbí ló lè fohùn léde, ló lè pe àwọn ẹ̀ṣọ́ aláàbò pé pẹ̀lú with dignity, because ohun àti ọ̀nà tí yàn bá báyàn sọ̀rọ̀ matter, very very important, okay, with dignity and respect láti call attention wọn sí pé báyìí báyìí ń ṣẹlẹ̀. Kì í ṣe Abẹ́jídé nìkan ló lè ṣe bẹ́ẹ̀. Now, lórí ẹ̀sùn tí wọ́n fi kan ẹni tó ń pín owó níbẹ̀ yẹ, ẹ̀sùn ní, and the duties of the law enforcement agent ni pé láti rí i pé láti curb ẹni yẹ pé nǹkan tí wọ́n lò ń ṣe yìí àbí nǹkan tí mi náà rí tó ń ṣe yìí, you should stop it or you are arrested. Get him or her arrested, gẹ́gẹ́ bí agbára tí òfin gbélé ẹlẹ́ṣọ́ ààbò yẹn lọ́wọ́. Now I'm good. Ó ní pẹ́ nìkan aṣojú kan láti ọ̀dọ̀ ààrẹ táwọn láyà ẹ, ó sì di fọ́pọ̀ fọ́pọ̀ mọ́yọ̀, gbogbo ẹ̀ fọ́jú pọ̀ nbẹ̀. Tó bá ní complain, you should please write petition. Tó bá ní case láti, tó bá mọ orúkọ ẹni yẹn, you should inform his lawyer and provide the necessary evidence láti sue ẹni tí ó fẹ̀sùn kàn yẹ níwájú òfin wípé assault or whatever be the offences tó bá level Bá fi gbé.
bá fi gbé.
Tó bá sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó bá write commissioner of police or DSS, wọ́n á investigate into the matter, kí ló lè fà á, wọ́n á bá wọn dá sí i. Tó bá ní evidence láti back ẹ̀ up, kò sí anybody tó fi ò lè ránṣẹ́ pé wípé wá o, ẹni báyìí fẹ̀sùn kàn ẹ́, wọ́n á jẹ́ ẹjọ́ wípé ọlọ́ ọkọ lu òun lásìkò báyìí nígbà báyìí, tí agbẹjọ́rò wọn sì ṣiṣẹ́ tọ̀. And if there is a need for it, it could be prosecuted. Wọ́n lè gbé lọ sí ilé ẹjọ́, ok, ipe kó wá fèsì ìjẹ́jọ́ lórí ẹ̀sùn tẹ́lẹ̀ báyìí fi kàn án. Tó bá ní evidence, ilé ẹjọ́ decide lórí matter yẹn, ok. Kẹ́nìkan mọ̀ ọ̀rọ̀ àrò pé yá kó má rò pé yá nítorí pé ó ti ti ọ̀dọ̀ ààrẹ wá, ok, ipò àbí agbára rẹ ó sì jìbò, ọwọ́ òfin ò lè kò lè tẹ̀ ẹ́, àbí torí pé ọ̀dọ̀ ààrẹ ló ti wá o, ó ti di sacred cow tí òfin ò lè ṣiṣẹ́ lórí ẹ̀ tó bá ní evidence o. But pé ìwé ẹ̀ṣẹ̀lẹ̀ títí ẹ̀ la gbọ́ o, let's be sincere, torí ẹni tí ó ní allege nísìnyí àti ìgbọ́ títí ẹ̀, kò sì sẹ́ni tẹ́ ẹ máa fún ní ọ̀rọ̀ sọ tí ò ní ron tó dùn. I keep mo wọ́n sọ fún yàrá mi ní pé tẹ́nìkan bá rojọ́ fún ẹ, be very careful irú comment wà make, torí ò tí gbọ́ that side. Àwọn èèyàn sì táwọn máa rojọ́ fún yàn, wọ́n máa like láti win emotional support, just like this new right now. A fẹ́ win emotional support fáwọn lọ́dọ̀ àwọn èèyàn pé ayé wa rí ní tójú mi kan o lọ́wọ́ àwọn ẹgbẹ́ tó ń ṣèjọba o. I'm not saying he's telling lie o, kì í sọ pé wọ́n ń parọ́ o. Nobody should get me wrong o, but tẹ́nìkan bá wo side view títí ẹ̀, we should take time láti gbọ́ side view ẹnì kejì tó fẹ̀sùn kàn, which is the principle of audi alteram partem, hear from the other side, ká mọ̀ kan ẹnì kejì má gbé léèbù láì tí ì gbé tẹnu títí ẹ̀.
Mi rò pé party kan wà tí ó náwó.
Kò sí.
Tẹ́ni tó dé la rí. They spent so much money, both parties, àwọn tó wà involved. Tẹ́ni tó dé òun la rí, which has been the hallmark of our political class when it comes to electioneering. Àwọn kankan lówó dà àwọn kan lọ tán fi mọ́zù ara wọn ni. I pray pé yóò dópin jọ kan tó ń ṣe pé owó tán bá há, but kò lè dópin when poverty is endemic.
Ẹ ṣeun.
Ibi tí ìṣẹ́ bá ti pọ̀ sí, ẹ gbàgbé ẹ̀. Ẹnìkan sọ fún mi pé òun ò mú 50,000 dání rí láyé òun tó ti bí òun báyìí. The woman was telling me pé òun ò mú 50,000 dání báyìí rí.
Ní Kìṣí.
Ní Kìṣí báyìí, that's around 2 months ago. Mo ní ẹ̀ mú dání rí.
Ọ̀pọ̀ ọ̀pọ̀ bẹ́ẹ̀.
Ó lóun ò mú dání rí. Mo ní ẹ̀ mú dání lónìí. I'm not a rich man, but I'm not poor. Fortunately, àwọn tí ń ṣe mí lóore wọ́n send owó kan sí mi. Mo ní ẹ mú 50,000 dání lónìí.
Ìyá yẹn ṣàwọn ìbáyìí ni sẹ́yìn gbà tí mo lọ sí inú po ẹ̀mọ́ tó ń ṣe POS àbí nǹkan yẹn tí mo ní kó gbà
Tẹ́ kó lé lọ́wọ́.
₦1,000 ló gbà ní owó tó yọ. Mo kó lé lọ́wọ́ pé ó yẹ ẹ dì mú, ẹ gbà. Ó bú sẹ́kùn ni. Now ká wo Nàìjíríà yìí pé ₦50,000, how much is ₦50,000? Ọlọ́run ò dì mú rí, òun ò rí rí.
Bó ṣe ní tó sọ fún yín yẹn, bó ṣe rí nìyẹn.
Mo ní ó yẹ ẹ dì mú.
Ẹ dì í mú, bó fa ègún ya.
Ẹ ṣe pé dídìmú lásán.
Ó di ti yín.
Ó di ti yín.
Ogún ìwónú ayé.
Now ó wá rò pé such people ni wọ́n á fún ní ₦20,000, ní ò ní change mind ẹ̀, ní ò ní wò pé ìjọ́wò lòun ò tún torí eléyìí. That shows how poverty has eaten into the fabrics of our life.
Endemic.
Poverty is so endemic, it has become a pandemic. Endemic, pandemic, epidemic. Gbogbo ẹ̀ ní poverty ṣe. So the issue of vote buying, ṣé o gbọ́, tá a bá kígbe di ọ̀la lọ́wọ́ tán wáyé, it has been institutionalized. Kí ni wọ́n pè ní institutionalized? Ó ní pé wọ́n ti sọ di bá a ti ṣayé.
Ó ti di bárakú.
Ó ti di bárakú bá a ti ṣe ọ̀nà tá a gbé gbà ní. Táwọn olóṣèlú bá jókòó tán bá ń ṣe logistics, ó wà ní logistics tí wọ́n kò lẹ́pọ̀ owó tá a nà fáwọn èèyàn rèé. So poverty can bring in anything. Poverty can swing votes, because when a somebody, a woman with four children will tell you pé láyé òun ò mú 50,000 dání rí, and he is not lying. Ẹ lọ sọ́dọ̀ àwọn èèyàn tó ń ta ẹ̀pà kiri nísìnyí, tó ń ta àgbàdo, tó ń ta awùsá.
tó ń
You be shocked at what the revelation you will hear from some people. Are you getting what I'm saying? Mo ti fún yàn 5,000 to change the life ẹ̀rí tó lọ fi ń gba búrẹ́dì tó ṣe gbọ́ ẹ̀ tó pé today is a merchant, bread merchant ní lónìí nígbà yẹn. So the issue of vote buying táwọn wo yìí, it's institutionalized, it's an elitist mechanism, elitist way of ensuring pé wọ́n control life for ordinary citizens, because àwọn náà impoverish wa, àwọn náà control life wa. Ẹni tó ń sunkún lónìí tó ní wọ́n gbé presidency náà ti gbé kíní wá tán háwó, òun náà ti háwó ń bì kan, and that's why it's difficult to judge them.
Gbé nìkan wá. You can't just allege.
Agbára jagbára lọ nìyẹn.
Agbára gbàgbára mi.
Agbára gbàgbára mi nìyẹn.
Agbára tẹ̀lé fagbára.
Kò dẹ̀ sagbára tó tóbi, kò sí ètò kéré. Crime is crime.
Kò sí rọ́ńbẹ̀.
Ẹ owó díẹ̀ lèmi ná is criminal, owó púpọ̀ mọ́ ná ọ̀daràn rẹ̀ méjèèjì ó ṣànáwó. But I think this should stop. Then number two, ó ní the issue of presidency. Tó bá rí wọn gbé ọkọ̀ president, ọkọ̀ presidency sí lára, it does not mean pé bóyá Bọ́lá Tinubu ló rán wọn. I always want to be factual. It does not mean pé presidency ló rán wọn. Àwọn wà kan wà ní tó wà ní state wa tó yẹ pé wọ́n tó presidency náà gbé jáde because they are under the employment of one ministry under the presidency or not.
Bẹ́ẹ̀ni, tó wá sọ presidency lára plate number wọn.
Are you getting tó wọ́n show presidency lára plate number one?
Ẹni tó ṣiṣẹ́ ní FOS ní Federal Office of Statistics.
Ẹ presidency lórí lára ẹ̀.
Budgeting, president lórí lára rẹ̀.
So that does not really connote. That's why I pé we have to be careful when we are Alleging.
Alleging.
Are you getting what I'm saying? Wọ́n lè ránṣẹ́. So my own take is this: pé this mess has to stop, but how do we stop it when people still live in poverty, abject poverty? Abject poverty ni mo pè é. People, n tó ń dààmú àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí, òṣì àti ìṣẹ́ tó mú yányán tó gbóríkì. Olówó kan láàrin òtòṣì mẹ́fà, ó tòṣì gbogbo wọn, because ìdààmú wọn fi pa olówó yẹn.
Ìdààmú ni o.
Ẹjọ́ mi tí jẹun, ẹjọ́ ọmọ mi fẹ́ lọ school, ẹjọ́ mo fẹ́ sanwó kínní kan. Tí ẹnìyẹn ò bá ṣe dáadáa kó mú yányán dáadáa láàrin family yẹn, wọ́n sọ di rẹ̀. Àwọn mìíràn tó fóògùn gbà nǹkan lọ́wọ́ ẹ̀. Ẹ̀pọ́n olówó ojú wọn rí nǹkan, wọ́n fi nǹkan bánu bá wọn sọ̀rọ̀, wọ́n fi gbé nǹkan jẹ bá wọn sọ̀rọ̀. It's as bad as that.
So election Ekiti has come and gone because wọ́n ti declare Winner.
winner.
So ìwọ tó bá ní anything tó fẹ́ sọ, so you understand, tó ní any complaint, then you go and file your complaint, litigation ni.
File petition lọ sí court.
File Petition lọ sí court. So you understand? But all this mess has to stop. Rádaràda ni kọ́mọ fowó. Wọ́n rántí ìgbà tí mo fẹ́ contest ní 2015, mo fi ṣe Olójẹ́ kí ni understanding what goes on in politics.
Federal rep.
Federal rep gbà yẹn under one party, co party, ẹgbẹ́ dáhùn náírà. It opened my eyes.
Àgbọn fi ṣe.
Ó fún mi ní more experience and I was educated on what goes on in politics.
Ó expose you.
So if you are not, ẹlòmíì wá bá mi pé, ah, interface yìí, ah, ẹ gbọ́dọ̀ mọ gbé nǹkan ara o nítorí ìbọn àwọn sì gbẹ́rẹ́ méjọ sí lórí wọ́n sì àwọn táwọn nínú mú wá o. Ok, ẹlòmíì ò pé, ah, ẹ gbọ́dọ̀ gbé kinní kan o, àwọn burúkú ayé mọ gbé kinní tẹ̀lé yín. Wọ́n experience nìyẹn. Are you getting what I'm saying? So ònkálukú ẹ dira mọ̀ wọ ònkálukú ni ó mú tiẹ̀ wá.
Ẹ dira o, ẹ mọ̀ wọra yín náà o.
So when I now study the whole thing, àwọn kò ti jíde láàárọ̀ bá ẹ gbọ́dọ̀ ra pẹlẹbẹ fún wọn o, ẹ ra pẹlẹbẹ, àwọn eléyìí wọn mú kinní kan o, ìmọ̀ ibi tẹ́ ti wá, wọn kàn kọ́ kadà wá ní ọ̀yà o. Àwọn eléyìí ló bá ilẹ̀ pósítà, àwọn eléyìí ló ṣe kinní kan, ẹ gbọ́dọ̀ fún wọn ní kinní kan báyìí o. Máa wọn lọ tún ní báyìí pé ẹ gbọ́dọ̀ ṣe ráìsì fáwọn eléyìí o. Ah, ẹ wá, èmi ẹ ṣe itri, ẹ má bàyè mi jẹ́ wò lẹ́tàlẹ̀ wá ṣe kinní. So that's what characterizes our politics, you understand, until poverty is relatively eliminated, ìgbà ẹni yóò tó stop.
Ẹ jẹ́ wá lọ sórí ọ̀rọ̀ ètò ààbò kásìkò tí ilé kò kó tó di pé a mọ̀ lọ síta, torí àwọn tó pọ̀ ló jẹyọ lórí ọ̀rọ̀ ètò ààbò láàárọ̀ yìí, pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí ní Ìgbòho, látẹnu olóyè Sunday Ìgbòho.
Sunday Adéyẹmọ.
Etí wọ́n ní àwọn tí wọ́n ń da agbègbè àwọn láàmú, tí wọn ò jẹ́ kí àwọn rí mú mí, tí wọ́n sì ń ṣọṣẹ́. Bẹ́ẹ̀ ni ìròyìn kọ́kọ́ jáde ń pa àwọn kan tí wọ́n jí gbé, eléyìí tí olóyè Sunday Adéyẹmọ ní àwọn ń fún àwọn tí wọ́n ń bẹ nídìí ìjínigbé òun ní wákàtí 2 o, káwọn tí wọ́n jí gbé òun kí wọ́n ó fi wọ́n lẹ̀ pápápá ni o, àjẹ́bẹ́ àwọn ò wọ gbogbogbò wá bá wọn o.
Sáárù.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀, wọ́n lọ káàkiri, wọ́n tún ṣàfihàn àwọn ibì kan ní àwọn ibi tí gbó wà tí wọ́n sọ wípé àwọn kan, ẹ̀yà kan ni wọ́n ti wà ń bẹ̀ ọdún ti pẹ́ díẹ̀, wọn ò sì tún gbédè, wọn ò tún gbọ́ nǹkan kan, àwọn tún bá wọn sọ̀rọ̀ Yorùbá, wọn ò tún rí èsì kankan fọ̀, wọn ò rí kankan.
Àwọn tí bá ní.
Fọ́nrán gbogbo bí nǹkan ti lọ ó wà ń bí láàárọ̀ èyí tí a gbé yẹ̀wò nígbà tí a bá gbọ́ àwọn fọ́nrán láṣẹ wa bẹ̀rẹ̀ àtúpalẹ̀ àti ìyànnàná lórí rẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹnìkan lọ yàgbẹ́.
Nígbà kankan máa wọlé tì í, àgbọ̀n tí bàbá mẹ́. Ẹ ní mo dín ẹ̀gbẹ́ lu bàbá wa kálẹ̀ la lu bàbá mi, ọmọ Ìgbòho oríjìnà ní mí, èmi nìkan mọ̀ ní jẹ́ Sunday Igboho. Ẹ dín ẹ̀ gbé toyúntoyún, ẹni tó bá gbé wá fún yín tẹ́ jí gbé, ẹ tó pa, ẹ tó pa olóyìn ègé ọwọ́ nígbòho. Ẹrú mi ò tiẹ̀ bà yín, kúkú lájà mi kí ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the head. Ẹ pè àwọn ṣé ara àwọn bàbá yín rè, ẹ pè ra yín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹ tí ò bá gbọ́ Yorùbá, ẹ tún fún àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù. Èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho. Èmi ò dẹ̀ wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn òdì ni. Nǹkan tí mo ń ṣe lòún lù tí mo ń gbà fún àwọn aráàlú kan, Ẹ lè mọ sí lu mi kọ́sẹ́ mọ́ bíire kọ́sẹ́ tó lè gbé ní gbójú ẹkùn láíláí láìsá o. Àwọn ìlú mi náà lè mú mi lọ́kùn ẹ̀ tó ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ àwọn àlù bàbá yín wá bá yín jà ẹ jí yẹn gbé.
Bí tẹ́lẹ̀ ni o, àwọn Fúlàní wọ́n lé wọn bẹ̀, wọ́n lé wọn gbogbo bí wọ́n á sin màálù. Màálù ló lọ rẹ́rẹ́rẹ́ inú gbòòrè sáfù ń bíbà. Ẹ wo màálù ṣe lọ rẹ́rẹ́ ń bíbà. Wọ́n máa lé àwọn àgbẹ̀ kó ń bẹ̀, wọ́n gbàbẹ̀, wọ́n sọbẹ̀ dìlú wọn. Àwọn kọ́lé sínú gbó yìí, inú gbó yìí. Ẹ kí lorúkọ tiẹ̀? Wá ń bí, wá ń bí wáyé. Ọ̀gbọ́n Yorùbá kò sí Yorùbá. Bòròró ni ẹ àbí?
Eh, Bororo ni mana.
Bòròró ni mana.
Eh, Bororo ni mana.
Wọ́n tún ṣe bòròró ni mana. Tó bá bá rí onídà, wọ́n tún ṣe bòròró ni mana. Mọ̀ ń bọ̀ tó ń ṣe bòròró ni mana. Dúkìní yẹn rẹ̀.
Ẹ̀gún ni ó máa kọ́ yín lára.
Wá ń bí ju wèrè tó gbélé. Bòròró ni ẹ.
Bororo ni mana.
Bòròró Mali ni ẹ àbí ti Nàìjíríà?
Èmi kò sí Yorùbá.
Ó sí Yorùbá.
Bá Yorùbá.
Bá Yorùbá.
Eh, bá Yorùbá.
Ẹ ti wà nù gbóyè, ẹ ti wà nù gbóyè sí ó tó ọdún mélòó?
Ní bá na Yorùbá.
Ta ló gbọ́ Haúsá?
Bá Yorùbá.
How many sọgbọ́ wa ẹ ti wà nù gbóyè sí ó tó ọdún mélòó?
Kò sí.
Ẹ farabalẹ̀, mọ́gbọ̀n farabalẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ sí ọ. Ẹ ti wà nínú gbóyè sí ó tó.
To èmi bá Yorùbá. Kuma sai ma bá Hausa.
Wọ́.
Kuma ba Hausa. Kana jí Hausa?
Ó gbọ́ Hausa.
Yo, ni so ni bá na jin Yorùbá.
Ó lóun gbọ́ Hausa.
Kana jí Hausa?
Eh, ina jí.
Kana jí?
Eh.
Olóhùn gba Hausa.
Ẹbí wọ́n gbọ́ Hausa tátàtà.
Ina sunanka? Eh?
Mama.
Mama.
Eh.
Mama.
Eh.
Muhammad. Mai ina sunanka?
Mo tẹ̀ fẹ́ mọ iye ọdún tán.
Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Ah, ẹ kúlé.
Ẹ káàbọ̀, ẹ ti dé láti Gbòho.
A ti dé láti Gbòho, a ti dé láti Gbòho. Allegations, nǹkan tó ṣẹlẹ̀, àlàyé, accusation sáwọn kan, gbogbo ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún rẹ̀ tí Ọlọ́run ṣe olóyè Sunday Adéyẹmọ Sunday Igboho, tí wọ́n máa ń dìde gíjà gẹ́gẹ́ bí akọni ọmọ pé ohun tó ń ṣẹlẹ̀ nílùú abínibí mi, òpin gbọ́dọ̀ dé bá. Eléyìí sì ṣàkọ́kọ́, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà rí tí wọ́n kojú àwọn ará bí tí wọ́n ń wọlé wá, bí speaker sì máa ń sọ wípé ẹ lè wá sí ọ̀dọ̀ wa kẹ́ ẹ ní ká mọ̀ gbé àìbánitan ká fà ní tàn yá. Ìgbà tí wọ́n gbógun tí wọ́n náà tí wọ́n yarí fún wọn pé àlèkẹ́ mọ̀ ṣiṣẹ́ yín, ó ní olórí àwọn Fúlàní gbà yẹ tó lòun ti Ìlọrin wá, òun ló fibẹ̀ sílẹ̀. Ìgbà yẹn ní ìjọba aláìsí Muhammadu Buhari tó fọmọ́ mọ́ ọ lọ́wọ́ pé ìkòkò ní gbomi kó gba sọsọ pẹ̀lú òun àti olóyè Sunday Igboho. Now wọ́n dìde, àwọn aráabí jí olóyún gbé. Gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́, wọ́n pa olóyún yẹn toyúntoyún. Wọ́n ti sọ ìjínigbé di okòwò, wọ́n sì gbilẹ̀ gidi gan. Mo wá fẹ́ fi ọkàn ìtẹríba tí olóyè Sunday Igboho ní, torí wọ́n lọ́kàn ìtẹríba báwọn bàbá mi ló ní ká ṣe ní tùbí ìnùbí.
Ó ní kí wọ́n ní kí n mọ́ sáré gbéná wojú yín kíákíá, kájọ sọ nítùbí ìnùbí láàrin wa. Ó fi hàn wípé ó tẹríba fún àṣẹ àwọn orí adé. Àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ tó ga ni wípé for the fact pé mo lè ṣiṣẹ́ yìí láìsí àtìlẹ́yìn àwọn tó bí mi àtàwọn tí Ọlọ́run yàn sípò ọba níbí, mi ì lè dá ṣe. Ẹ̀kọ́ ńlá lè jẹ́ for everybody pé authority tí ó bá work, ó gbọ́dọ̀ submit fún superior authority. Wọ́n sì ṣiṣẹ́ ẹ̀, wọ́n fi gbólóhùn léde wípé èyí tẹ̀ ń ṣe yìí o, òun fún àwọn fún yín ní wákàtí iye báyìí kí ẹ dá ẹni tí ẹ àwọn tẹ́ ti gbé, kẹ́ ẹ dá wọn padà. Ẹ rí i pé ayọ̀ àti ìdùnnú ọwọ́ ìlú yẹ, ẹkún kò ń bẹ̀, ìdùnnú wọlé, kálukú ń jó, kálukú ń yọ̀. Mo kàn bá wọn ẹbí olóyún yẹ, mo bá wọn kẹ́dùn, ṣùgbọ́n àwọn tó ṣiṣẹ́ ẹbí yẹ kò yẹ kí wọ́n lọ bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́ kí n mú un láti báyìí. Ṣe rí ohun tó ṣẹlẹ̀, it may not have been possible tí ó bá sọ́wọ́ ìjọba nù. Ìjọba ló wà láò Sunday Igboho.
Authority ni.
It is the magnanimity of the government. If they don't, you will not have them venture into it. Wípé you are allowed to go.
A wà lẹ́yìn ẹ̀.
Àwa lẹ́yìn ẹ̀. If it is left with only the security agencies, it may not have been allowed to go. And this is done on behalf of the people ni. They may be behind the scene, but that authority allows him. That's one. Number two ni wípé àwọn lessons tí mo ta learn, mo fẹ́ sọ nù ẹ̀. The second lesson is this. Mo máa ń sọ all the time, àwọn kan máa bú mi ẹ kíní kankan kan. Until you address people and profile them. Mo ní tí ajá bá jẹ ajá, tájà kan bá ń jẹ adìẹ ládùúgbò tàbí tó ń ṣe kinní kan, wọ́n ní ajá ta ni kápájà mi ni, wọ́n ní ajá Ṣẹ́gun ní ibo ní ń gbé, ibẹ̀ ní ń gbé, wọ́n dà kọ alájámájá.
Ó di dandan.
But we deceive ourselves in this country. A kì í fẹ́ so go to deep profiling of criminals.
Èmi kò gbé Yorùbá.
Àwọn àmọ́ kéèyàn wádìí nǹkan jinlẹ̀ láti dárúkọ ẹni tó ṣe. Àwọn àmọ́ ní hate speech ni o, ẹ má sọ kínní kan o. You call a spade a spade. But Nigerians, we deceive ourselves too much.
Àtàrà wájú.
Mo máa ń sọ kínní kan, I don't hate anyone in life, but I'm very objective. Mo ń sọ fún àwọn èèyàn kan pé since ìjọ́ tó ti ń pa àwọn èèyàn tí Àtìkù ti ń sọ̀rọ̀, kò sọ pé ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń pa àwọn èèyàn tẹ́ lọ́wọ́ Ẹ jáwọ́.
Kò sọ́rí o.
Kò sọ́rí. Ẹ̀ka máa ní somebody is incompetent. We know they were incompetent. We know things are not working. What is your own solution to it? Buhari wá síbàdàn gbà kan ló wá bá
Alhaji Lam Adesina.
Alhaji Lam Adesina torí tó ṣẹlẹ̀ lókè Ògùn pé wọ́n ń pa àwọn èèyàn wọn.
Ó ní àwọn èèyàn rẹ̀.
Àwọn èèyàn tiẹ̀ tó ti ń pa àwọn èèyàn bẹ́ẹ̀, you did not say it. You came because you get some informations. Kò sẹ́ni tó ní monopoly of violence o. Nobody has monopoly of violence, but under the law it is not allowed. Ẹ wá máa gbọ́ mi, àwọn lessons bẹ̀rẹ̀. When Sunday Igboho was addressing these people, wọ́n kó àwọn Fúlàní yẹn jọ, àwọn bàbá wọn. Mo sọ fún yín, ẹ sọ fún àwọn ọmọ yín tó ń jí wọn gbé, àmọ́ ìpáyàn ọmọ yín ni. Mo fún yín wákàtí 2, tí wọ́n bá dá wọn padà, ẹ̀yin náà fojú winá.
Àtàyìn náà tẹ̀ ń gbàbọ̀dì pẹ̀lú wọn.
Àti àwọn àgbọ̀dẹ̀ ẹ̀yin Yorùbá tẹ̀ gbàbọ̀dẹ̀ pẹ̀lú wọn, tá a bá ti mú yín, flyover.
Ẹ gbé kuru ni.
Within 2 hours, wọ́n return àwọn tó jí.
Kíákíá.
Àjẹkẹ́lá àjẹkẹ́lá náà ọmọ kú lónìí táwọn ẹ̀pàjẹ́ ló àná ló pọ̀ ọmọ jẹ́.
Kíákíá wọn dáwọn yẹn padà.
Because he called a spade A spade.
A spade.
Ó pọ̀ lè lólè.
Ó sojú abẹ níkò.
Sojú abẹ ní kò. Kí ló dé ọlọ́mọ wọn jáde? But the only thing tí mo kàn fẹ́ kán mọ̀ ni pé this ta làwọn kidnapper yẹn, wọ́n máa ní accomplice lọ́dọ̀ àwọn oníjẹkújẹ Yorùbá náà. Oníjẹkújẹ Yorùbá wà bẹ́ẹ̀ tán máa ní accomplice láàrin wọn.
But it has now been shown wípé àwọn darandaran Fúlàní, àwọn ní ń jí èèyàn gbé jù with what happened in Igboho now.
Ó ti wà obvious now.
It's obvious.
Kí ló
Èmi ò láì láti èmi ò ṣe lẹ́yàmẹ̀yà, mi ò ṣe anything, but when you tán bá mú yẹn ní ìsìn, wọ́n ní àwọn ọ̀daràn wo la mú yẹn? Wọ́n ní àwọn ọ̀daràn ń bọ̀ náà ti wá, wọ́n nílẹ̀ Yorùbá ni. Ọmọ ìlú bo ni wọ́n? Kò sí ká má bẹ̀rẹ̀ ọmọ ìlú bí tán ti wá. Tá bá ń bẹ̀rẹ̀ ọmọ ìlú, ẹni ọmọ dàkọ̀ ìlú.
Tó bá pàdé adéyẹ sí wọn.
Ẹni ọmọ dàkọ̀ ìlú.
Tó bá pàdé adéyẹ sí wọn.
Ẹni ẹsẹ̀ nìkan. No, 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 no. Once you are a criminal, you are a criminal.
Adé anybody o.
Ṣùgbọ́n wọ́n porúkọ ọmọ rẹ, criminality ẹ̀ inú profile ẹ̀ yóò wà nbẹ, a native of a kìnìkan of kìnìkan of a criminal of criminal. So it's quite obvious now, àwọn tó ń jí èèyàn gbé.
Ó ti hàn.
Ó ti hàn, and that is why both kinetic and no kinetic effort, I want to employ the government that with this feat now, government ní wọ́n ti ní understanding ibi tí ìdààmú ti ń wá.
Ti paláboyún dànù.
So both the private security agencies can synergize gbogbo wọn to work together with the police too. Ṣùgbọ́n ẹ profile àwọn police tẹ́ kò tẹ̀lé wọn, àwọn security agencies tẹ́ kò tẹ̀lé wọn, ẹ profile kọ́ ìpá wọn ni ó dojú ìbọn káwọn èèyàn títí nígbà bá wọnú.
Kó mọ̀ jẹ́ bọ́dì.
We have seen it several times.
Ah, several situation.
Tẹ́ ẹ pàwọn ni ó dojú ìbọn kọ àwọn tí wọ́n jọ ń lọ, tí wọ́n wà ní accidental discharge. Àfi accidental discharge o.
Àfẹ́ o.
Ẹni tó bá ń lọ ni wọ́n ní kó choose àwọn tó bá fẹ́ tẹ̀lé lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ní àwọn agbófinró.
Ká mọ̀ fọmọ yá bẹ́.
Are you getting it? So it's now obvious, and I want to congratulate Chief Igboho, Sunday Igboho.
Chief Sunday Adéyẹmọ.
Adeyemo Igboho. You know what he said that is germane. You don't, ẹ má sọ pé ẹ báyìí wọ́n ti sọ ó crude, ó ṣe kíní kan. No, your ways of expression, situation will determine what you say. Desperate times call for desperate actions. Wọn ò ní jí wa lọ́mọ gbé o.
Àmín, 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 àmín. Ẹ̀yin tí wọ́n ní nẹ̀sà mi o.
Wọn ò ní jí wa lọ́mọ gbé, wọn ò ní jí wa láyà, wọn ò ní jí bàbá wa gbé o.
Àmín.
How can some people be so barbaric? Ẹ polóyún, ẹ pa àwọn tó tún gbowó lọ. How can they be so barbaric? That's barbarism. Well, I mean, it's not allowed. Kò sẹ́sìn tó fọwọ́ kan barbarism. Don't hide under the guise of religion. How can you so barbaric, so crude? Àwọn tó wà mentally retarded náà wọ́n behave bẹ́ẹ̀ yẹn. Ah, ó ń bọ̀ àwọn aládẹ́ẹ̀dẹ̀. From now onward, you should be conscious o. Ẹ̀ tán bá kó wá látòrí ata tán gborí tírélà wọlé, ẹ̀ dá wọn padà bí wọ́n ti ń bọ̀, torí wọn níṣẹ́ ṣe. Àwọn tán bá bá lùbọ̀sà wà, ẹ̀ dá wọn padà bí wọ́n ti ń bọ̀ o. Àwọn tán bá tẹ̀lé mọ́ọ̀lù wà, ẹ̀ dá wọn padà bí wọ́n ti ń bọ̀, because they don't have anything to do here. Then mo fẹ́ beseech, Ọlọ́run má jẹ́ kán kó bá wa. Àwọn tán wà ní community, Fulani community and Hausa community, ẹ profile àwọn èèyàn yín fúnra yín fúnra yín. Àwọn tó bá lè kó bá yín, ẹ send wọn out, ẹ pa àwọn ọlọ́pàá sí wọn. Àwọn tó bá yín kó lè kó bá yín, ó lè jẹ́ kí orúkọ yín ìjọ tẹ́ ẹ ti ń gbé bí èèyàn dáadáa ni yín. So they should profile themselves, they should look inward. Àwọn ló lè ṣàkóbá fáyé wa níbi tí wọ́n tí ó di nǹkan fún wa. Àwọn bàbá bàbá àwọn Fúlàní yẹn, bọ́n ti ń wò, bọ́n ti ń wò, bọ́n ti ń wò nígbà tí gbóhùn bá wọn sọ̀rọ̀. Ẹ lọ sọ fún àwọn ọmọ yín sí wọn ṣe pa àwọn ọmọ wọn ni.
Ọmọ.
Gbogbo ẹni tẹ́ ń jẹun bẹ́ẹ̀, let's call a spade a spade. Ó tó ká mọ́ purọ́ tara wa jẹ mọ́.
Lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹ mọ̀ pé mo ní ó pọ̀ láàárọ̀ yìí. Ọ̀kan lára àwọn tí wọ́n ti fìgbà kan rí jẹ́ ọ̀gágun lórílẹ̀‐èdè yìí, tí ó tún ti fìgbà kan rí jẹ́ alákòóso àgbà fún ikọ̀ tó ń rí sí ìsìnrú ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NYSC, tí wọ́n ní ó wà lákàtà àwọn ajínigbé for almost 2 months, ṣùgbọ́n tó gba ìdáǹdè kúrò lákàtà àwọn ajínigbé. Wọ́n pé ó kọ́ ẹni yẹn ní Brigadier General retired Maharazu Tsiga. Ó sọ Ó sọ àwọn ọ̀rọ̀ kan.
Maharazu Tsiga.
Ó ní kí wọ́n má fi ọ̀rọ̀ àwọn agbébọn agbésùnmọ̀mí, kí wọ́n má fi sọ̀rọ̀ pé negotiation o, eliminate ló pé.
Torí ó ti wà lákàtà wọn.
Ó ti dá ọbẹ̀, ó ti bọ̀.
Ó ti bọ̀, ó mọ̀ pé they are barbaric, they are not they are animals.
Ó wá sọ Ó tún wá sọ àwọn ọ̀rọ̀ kan, ó ní àwọn tí
Ẹranko pọ̀ mẹ́rin parọ́. Ẹranko ni.
Ó ní àwọn tí Wọ́n ń supply wọn ní nǹkan jagun.
Tó ń pèsè ìjagun fún wọn.
Tí wọ́n ń supply wọn lóúnjẹ. Tí wọ́n gbé petrol wá fún wọn. Onírú àwọn èèyàn gan náà, ẹ̀ eliminate wọn. Ó lóun wà ń bẹ̀, ó ní lójú òun, èèyàn kan sì ń pè wọ́n, pè kan nu wọn nú àwọn bandits yẹn, wọ́n á ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé ẹ ready láti purchase 10 cartons of ammunition? Pé èèyàn kan ló pè láti ta bẹ́ẹ̀ tó ń bi wọ́n. Ó ní wọ́n wá sọ pé ẹ ní tó ṣẹlẹ̀ ni pé kí wọ́n jẹ́ kí that the old man táwọn ń deal pẹ̀lú kó kúrò láàrin àwọn náà, kó mọ̀ jẹ́ pé gbà tí wọ́n bá ń bọ̀ yóò rí ẹni yẹn, pé kó mọ̀ bá rẹ́ ẹni yẹn, pé kóun mọ̀ bá rí ẹni yẹn. Wọ́n wá sọ fẹ́ni yẹn pé kó ní sùúrù, kó mọ̀ tí wà ní time tí òun fi wà lákàtà wọn tí wọ́n jí òun gbé.
This eyewitness kìíní report.
Account ni.
Eyewitness account ni. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹni tí nǹkan ṣojú ẹ̀ òun ló ń sọ̀rọ̀.
Kòrókòró.
Kòrókòró ni.
Ó ní àwọn tí wọ́n ń supply wọn ní nǹkan yìí gan, ó ní àwọn táwọn lè pè ní corrupt element within the government, ó ní àwọn gangan ni wọ́n bẹ́ẹ̀ díẹ̀.
Ṣé ń gbọ́sẹ̀?
Sórí nǹkan tí mo rí ni pé.
Sorry, people who cause discombobulation in the life of citizens, they are animals.
Ìnàkí ni wọ́n.
Nàkí ni wọ́n.
Tó kàn fà wo èèyàn bóra.
Baboon ni wọ́n.
Baboon.
Are you getting it?
Ó yé mi, bàbá.
Mo gbọ́rọ̀ ẹ lọ.
Ya.
Mo gbọ́rọ̀ ẹ lọ.
Sẹ́rí nǹkan tí mo rí ni pé, thank God pé eyes witness account and a retired senior military officer ló ń sọ̀rọ̀ bí eléyìí.
Ó sọ àwọn nǹkan kan, ó ní we must pursue them aggressively. Ó ní and it is important to remember that these individuals are also human beings. They fear death.
Ẹ kò tá ní òbẹ̀rù kú.
Ah.
Ọ̀ya, mo ń gbọ́ tí ẹ lọ.
Tó rí nǹkan tí bàbá yìí fi sọ̀rọ̀ báyìí ni pé
Ó ti lọ, ó ti bọ̀.
Ó lọ bọ̀ one, ẹ̀rù ń bà mí fún legal procedure wa tí
Wọ́n wà ní judiciary náà. Sórí criminality, they were in every sector of our life. Wọ́n wà ní government, wọ́n wà ní judiciary, wọ́n wà ní executive, wọ́n wà ní kinní kan. Òní networking wọn, bí mafia ti máa ń ṣiṣẹ́ nìyẹn. Òní fẹ́ pé tí justice bá fẹ́ dé báyìí, yóò tún wọn lẹ̀. Àwọn kan ní wà ní decision making tó ní ẹjẹ́ máa fún wọn ní repentance, ká máa jẹ́ repentant Boko Haram.
Ẹ parọ́.
Ká máa ṣe àwọn kan ní ó jókòó tí wọ́n sọ. Wọ́n wà ní legislators, àwọn kan ní ó gbófin dìde pé n ta gbọ́dọ̀ ṣe ni ẹjẹ́ ṣe báyìí, ẹjẹ́ ṣe báyìí. Meanwhile, it's a networking.
Networking ni.
Networking ni o.
Ọ̀rọ̀ lẹ́sọ̀sẹ̀.
They are everywhere.
Some time ago.
Ẹ mo ń bọ, ẹnìkan kọ poem kan, Mr Nobody. Ó ní, "I know a funny little man as quiet as a mouse. He does the mischief that is done in everybody's house." The mischief that these people do is in everybody's house. They are everywhere. And they call them Mr Nobody because they have not been identified. The moment you identify them, they are no more Mr Nobody.
Ṣé criminality náà wá wà láàrin àwọn masses náà ni?
Ah, kò síbi tí ò sí.
Àwọn masses ti ń gbowó.
Àwọn tó ń supply àwọn lọ́jà.
Ẹ tó ń ra búrẹ́dì lọ́wọ́ wọn.
Tó ń ra búrẹ́dì lọ́wọ́ wọn.
Tó ń kọ́ nǹkan lọ fún wọn. Tó ń ra tọ́mọ̀ náà pé ń bọ̀lẹ̀ ń kó búrẹ́dì tẹ búrẹ́dì bíi ní ń bọ̀lẹ̀ ń kó lọ.
Ǹjẹ́ tó ní tẹ́ni sọ náà ni pé àwọn kan ni wọ́n ń pè wọ́n pé wọ́n pè pé ẹ fẹ́ ra petrol àbí àbáyín gẹ̀ẹ́tì ẹ̀ wá, ẹ fẹ́ jẹun àbí àbáyín gbóúnjẹ wá.
Láì ṣe ojoojúmọ́ lèèyàn ṣèkó mọ́ ni. Àwọn ọlọ́pàá náà máa Nígbà táwọn ọlọ́pàá náà bá rí keg petrol tán tó sẹ́yìn mọ́tò tó ń gbé lọ, táwọn fún yín receipt rọ tẹ́ ẹ̀ verify ibi tó ń gbé petrol lọ, àwọn ènìyàn tó ń gbé diesel lọ ní àárín inú igbó, tó ń to keg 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 jọ, wọ́n sì máa wà lọ. Nobody stops them. Nobody stops them.
Tó ti mojú gbó tí wọ́n gbà débi tán lọ.
Nínú àgbà báyìí, drum ọ̀nà ẹ̀kọ́ petrol sí tẹ́ mọ̀ wà lọ nugbó. Nobody stops them because they have been taken care of.
Níkẹ́ ìgbà tí wọ́n gbé àbúrò olóyè Báyọ̀ Adélábù lọ́yọ̀ State, tí wọ́n gbé wọn ní Eléwùrà challenge area yẹn.
Ní Ọ̀yọ́ State.
Eléwùrà, ok, náà ti jí wọn gbé.
Wọ́n ti jí wọn gbé Eléwùrà challenge area.
Eléwùrà.
Ìgbà tí wọ́n mú àwọn lọ́bẹ̀ tí wọ́n táwọn aráabí gbé wọn lọ àtàwọn junction tí wọ́n gbà káàkiri, ẹnu yà mí pé wọn ò lè mọ́ káwọn ọlọ́pàá láwọn area kọ̀ọ̀kan.
Uh-uh. Wọ́n ṣàbọ̀ wọn lẹ́nu ni wọ́n ti tí wọ́n lẹ́nu lẹ̀. Tó bá dẹ̀ jẹ́ tí ń tẹ́ kínní ni ẹ stop wọn, can I see inside? Ọmọ táwọn ọlọ́pàá lu èbó, ọmọ táwọn ọlọ́pàá lu èbó mọ́ ṣe. Tá bá rí ọmọ, tá bá rí mọ́tò tó tá rọ́ mọ́nu mọ́tò tó ń sùn, wọ́n á ní kàn jẹ́ ọmọ yẹn. Wọ́n á bá ṣe, "Hello, how are you?" Wọ́n rí po rẹ́rìn, ó ṣe gbogbo ẹ̀. Ó kàn lè sunu mọ́tò kó mọ́ lọ. Wọ́n ní, "Wake him up."
Wake him up.
Àwọn ọlọ́pàá ti wá, ah, ok o, Bọ́ọ̀sì kan wà nígbà kan tẹ́ pé àwọn èèyàn, àwọn ọlọ́pàá kan, mi mọ bí ó ti ṣẹlẹ̀.
Ẹ jí.
Táwọn èèyàn sùn nu mọ́tò lọ bí nǹkan mi. Dírẹ́fà nìkan ló jí àti kọ̀ǹdọ́. Wọ́n dẹ̀ gbogbo aráàlú ọkọ̀ dẹ̀ sùn, wọ́n dẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn ọlọ́pàá. Ẹ̀ lè dáhùn tó pé akílẹ̀ tí gbogbo wọn sùn. Ẹ jí gbogbo ọba mọ́ mi wá, tẹ́ bá lọ máa ṣútì dírẹ́fà bọ́lẹ̀, ó yá, ẹ jí àwọn tó wà ní ọkọ̀.
Ẹ jí.
Wọ́n rí i pé wọ́n ti fi nǹkan sí wọn mú, wọ́n ti lọ. You must be conscious, security conscious at all times. Àbí kí n mo sọ?
Ẹ parọ́ àbá ọ̀rọ̀ lẹ sọ. Mo wá wọ́ndà.
Wọ́n fi gbọ́ ọmọ yẹn kúrò láàrin Ìbàdàn tán dẹ̀ rú wọn lọ bẹ́ẹ̀ yẹn. Ṣé kò sí check up ni? Wọ́n á fún wọn ná ₦200 sí wọn.
Ẹ wọ́n nà sí wọn, wọ́n sì lọ.
Wọ́n ní kó máa lọ.
Wọ́n àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ nínú bàbá yìí tí bàbá yìí sọ, this retired generals.
Ó ní ilé òṣòro negotiation o.
Ó ní ẹ delete wọn. Ṣebí níbí níbí tá a jókòó sí ìlé gbàgbé Comrade Fẹ́mi Babalọ́lá, àwọn ò lè mọ̀ sọ.
Ẹ, wọ́n delete wọn ni.
Wọ́n mọ̀ pé à kó má dàbí pé NBC ọmọ sọ̀rọ̀ ló mọ̀ pé Ọlọ́run ní kó jẹ́ NBC náà gbé, kò lè má sọ ń bí pé Ọlọ́run ń gbàdúrà fún NBC náà, owó ò ní jẹ́ yín náà gbé o. Ẹ̀ ń tọ́ lọ tọ́ bọ̀ lélẹ̀ now. Aṣọ àwọ̀ kọ́tọ́ ní ìsìn láti gbòó, wọ́n pa olóyún, àwọn tó tún gbówó lọ, wọ́n pa wọ́n dànù. This is a retired general, even retired general Rabe náà, bí wọ́n ṣe pa wọ́n nìyẹn. Ó ti fi hàn wípé àwọn kan ń supply oúnjẹ, logistics, petrol, okay, àtàwọn Àti arms fún wọn.
Àti arms.
Now, ta ló ń gbówó kalẹ̀ fún wọn? Ibi tí wọ́n ti ń rajà, àtẹ tó ń gbówó kalẹ̀, àtẹ tó ń tajà fún wọn, ọ̀daràn gbogbo wọn délẹ̀. They should delete every one of them. Sórí 20 years.
Wọ́n fún wọn 20 years. Wọ́n ní ká lọ repent. Wọ́n ní ká lọ ṣe kí nǹkan because àwọn ni wọ́n tún wà lójú.
Pípa ni kí wọ́n pa wọ́n. Even may I say this today, I challenge NJC, Nigerian Judicial Council, I challenge NBA, anybody nínú àwọn tó jẹ́ member yín
tó bá jẹ́ fanatical.
Tó fanatical kìíní, you profile them tó ń grant bail for terrorists anyhow. Da irú bail tó grant fún àwọn terrorists yìí, ètí rí ètí jẹ́, you profile that person. Ìpínpọ̀ sọ wá lẹ́nu.
Ó lè jẹ́ pé àárín wọn ló wà, ó lè jẹ́ pé wọ́n jọ pilẹ̀ láti ilẹ̀ ni.
Kí ló dé gbọ́dọ̀ yájá sí i?
Can I tell you something?
Honourable Speaker, kẹ́ tó bẹ̀rẹ̀
Okay.
Yes.
Mo fẹ́ gbọ́ something yẹn bọ̀, kẹ́ tó tell me, ẹ jẹ́ àdókè lọ́nà.
Agidigbo 88.7 FM.
Chancity ní ẹ lò, Chancity ní ẹ lò. Bẹ́ẹ̀ ra data lówó pọ́kú, àti káàdì ìpè àti káàdì iná àti káàdì ìdánwò lóríṣiríṣi, Chancity ní ẹ lò.
Dancity, ọ̀kan ṣoṣo ọ̀gá tó ju gba ẹgbàá ọ̀bùn lọ. Tó o bá ti ní Dancity lórí fóònù ẹ, o nílò àti to app lọ rẹ́kẹrẹ́kẹ́ kí fóònù ó máa gbóná. Lórí Dancity, wàá ra data lówó pọ́kú, wàá ra káàdì ìpè, káàdì ìdánwò bíi WAEC, NECO, UTME àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà wàá sanwó ná. Pabambarì ẹ̀ ni pé tó o bá tún kúrò ní Nàìjà tó jayé lọ sórílẹ̀‐èdè míì, eSIM wà lórí Dancity, wàá máa lo data lọ ní tiẹ̀ ni. Lọ sórí App Store tàbí Google Play Store kó o download Dancity, ìyún Dancity. O sì lè lọ sórí www.dancity.app kí wọ́n náà wá rí i pé gbogbo ohun tó ń wá ojú kan ló wà. Dancity, amáyérọrùn fún gbogbo mùtúmùwà.
Unusual miracles would happen at Erio Ekiti Mountain of Mercy this year. Apostle Ayo Babalola Power Explosion 2026, CAC Canaanland in conjunction with Mountain of Mercy Erio Ekiti Annual Covenant Program, where the authority of CAC and other world great evangelists will be ministering. Pastor S.O. Oladele, President CAC Nigerian Overseas. Pastor E.O. Odejobi, General Superintendent CAC Nigerian Overseas. Pastor Poju Oyemade, Senior Pastor, The Covenant Nation. Pastor Matthew Ashimolowo, Senior Pastor, KICC. Prophet Hezekiah Oluboye Oladeji, General Evangelist, CAC Nigerian Overseas. Come and experience the touch of prophetic anointing under the theme, The Covenant of Answer. Date June 22 to June 28, 2026. Prayer section, morning, afternoon, and vigil. For inquiries, 080-3393-2654. Jesus is Lord.
Alhamdulillahi.
Asalaamu aleykum. Ìgbìmọ̀ àpapọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí NACOMYO ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kí gbogbo wa kú ọdún tuntun ìjìrà 1448. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Chief Imam ilẹ̀ Ìbàdàn, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Barrister Bayo Lawal, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, bàbá àṣàlẹ̀ mùsùlùmí, sẹ́ríkì mùsùlùmí ilẹ̀ Yorùbá, aṣíwájú àdínní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyá àdínní ilẹ̀ Yorùbá, ìyálòde àdínní ilẹ̀ Yorùbá, Turaki àdínní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyálájẹ ìpínlẹ̀ Ọ̀yọ́, alága Muslim community níjọ níjọ, gbogbo alásàlátù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Allah. Àkàṣe wáàsí láti sàmì ìbẹ̀rẹ̀ ọdún tuntun 1448 ó wáyé Pélé kan Salami Stadium, Àdámàsìgbà ńbàdàn lọ́jọ́ ìsinmi Sunday, June 21. Kọ́lọ́run ọba jẹ́ àṣọ̀kù ẹ̀ láyé látàrí dáadáa. Alhaji Daoud Afọlábí, Ọ̀yọ́ State NACOMYO coordinator ló ń kéde.
Subhanallah.
Àsàlámù àlékún o, gbogbo mùsùlùmí àtẹ̀yí tẹ́ ẹ máa ń bá wa ṣàdúrà lóru lóru níléeṣẹ́ rédíò Àgídìgbò. Àdúrà wa ó gbà o. Èyí tó ti gbà ò ní dàrú. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run. Gbogbo mọ̀fẹ́mọ̀fẹ́ wa lọ́lọ́run ó fẹ́. Gbogbo mọ̀kọ̀mọ̀kọ̀ wa lọ́lọ́run ó bá wa kọ̀. Àsìkò ti tó báyìí o. Níléeṣẹ́ rédíò Àgídìgbò gangan, a ti ṣètò ààbò àtètò tí ó máradẹ gbogbo ẹ̀yin èèyàn wa tá a bá jọ fẹ́ ṣàdúrà yìí papọ̀. Lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí, ó ti yá. Ẹ máa bọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbò ní Thursday tó gbẹ̀yìn oṣù, last Thursday of the month. Àdúrà aláṣepọ̀ gbogbo wa pátápátá tá a bá jọ ṣètò lórí rédíò, ẹ jẹ́ a jọ ṣètò lójúkojú, fojú rinjú, ṣàdúrà bẹ́ẹ̀ lọ́run ọba àlá. Ọlọ́run a máa wọlá ẹni ó wà lápá ọ̀tún gbàdúrà ẹni ó wà lápá òsì. Ó ti yá, àdúrà aláṣepọ̀ tá a máa ń ṣe níléeṣẹ́ rédíò Àgídìgbò ní gbogbo Thursday tó bá gbẹ̀yìn oṣù. Ẹ má gbàgbé pé tàjúùdù ni o, aago 8 alẹ́ là á bẹ̀rẹ̀ títí dàárọ̀ ọjọ́ kejì gbáko. Lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí, níléeṣẹ́ rédíò Àgídìgbò gangan. Èyí tí ń bọ̀ yìí yóò lágbára pọ̀.
Agidigbo 88.7 FM.
Honourable Sky fẹ́ tell me ní something.
Yeah, let me tell you something. Ṣe rí n táwọn wò yìí is a well coordinated syndicate. Ẹ jẹ́ pé jọ́ tó ń pè ní syndicate fún yín. Wọ́n máa ń ní ẹ̀ka káàkiri tó yẹ pé ibikíbi tẹ́ ẹ bá dé, ẹ bá wọn bẹ̀. Àwọn bandit táwọn wò yìí, àwọn tó jẹ́ sponsor, wọ́n ní ẹ̀ka káàkiri. Wọ́n ní judiciary, wọ́n ní ọlọ́pàá, wọ́n ní military, wọ́n nínú gbogbo wọn, wọ́n ní ní all sectors.
Ní àwọn aṣòfin.
Nínú àwọn aṣòfin wọn ní bẹ́ẹ̀. So kò síbi tẹ́ ẹ dé tí wọ́n ti ní olùgbèjà, tí wọ́n ti ní advocate, tí wọ́n ti ní advocate. Sympathizer wà káàkiri fún wọn.
Láàrin aráàlú.
Láàrin aráàlú gangan. Wọ́n ní láàrin aráàlú, wọ́n ní láàrin àwọn wòlíì, wọ́n ní láàrin àwọn wàsí, wọ́n ní láàrin àwọn, kò síbi tá ti ní wọn sympathizers. So if you really want to, tẹ́ bá fẹ́ gé, kò ń ṣe òkè bá lẹ́ ti gé an opportunity láti mọ àwọn sponsors wọn. The government has not done anything. Èmi ò mọ reason fún wọn. UAE supply lórúkọ Erdogan wà láyé Buhari, àmọ́ pé wọn lè ṣe nǹkan kan gbà yẹn náà. Ó sọ fún yín pé there are 17 institutions tó yẹ pé wọ́n sponsor Boko Haram, wọ́n sponsor terrorists.
Bẹ́ẹ̀ni.
Nothing has been done. Kò sí kankan tí wọ́n ṣe.
UAE supply orúkọ.
Kò dẹ̀ síbẹ̀ tí máa mú wọn tán ní gbé wọn tán ní gbà wọ́n lẹ̀. So what the best thing is, take them and take them out.
Delete them straight.
Take them and take them out. That's the solution. Or else wọ́n máa fẹ́ star sí ni. Look at what that brigadier said. Wọ́n gbé po lọ fún wọn, wọ́n gbé bọ̀ fún wọn. Ìbọn wá jẹ́ nǹkan tí èèyàn gbà lórí igbá. It takes àwọn tó wà connected, àwọn ló ń gbà bọ̀ fún wọn. And they have an agenda. The first thing you have to do as a government is, what is the purpose of this? Àmọ́ ti Boko Haram, àmọ́ ti Lakurawa, àmọ́ ti ISIS, àmọ́ ti gbogbo wọn, because different agendas ọ̀pọ̀lọpọ̀ bring or go to different operation or go to the same operation. Ẹ wo ọwọ́ mi, bẹ́ẹ̀ ti rí ara mi, ọwọ́ rẹ̀ ó ń ṣiṣẹ́, ojú ó ń ṣiṣẹ́, imú ń ṣiṣẹ́.
Brain ń ṣiṣẹ́, ẹsẹ̀ ń ṣiṣẹ́, but gbogbo wọn ṣiṣẹ́ pọ̀ fún nǹkan kan ní survival body yẹn. Gbogbo wọn ṣiṣẹ́ pọ̀ ní tí wọ́n fẹ́ gbá yẹn létí, ọwọ́ ní fi gba, brain ni ó sọ fún gbégbá. Tí wọ́n fẹ́ jẹ ọwọ́ yìí ni, tí wọ́n fẹ́ jẹ nǹkan, tọwọ́ bá mú wá tẹnu òbálà ìkò cooperate. So all the organ, the parts of the body are working for the whole. Bẹ́ẹ̀ ni the same thing pẹ̀lú àwọn terrorists o. Gbogbo wọn ló ṣiṣẹ́ pọ̀ for one thing. ISWAP ni o, Boko Haram ni o, Fúlàní herdsmen ni o, kíní kan ni o, gbogbo wọn ló ń ṣiṣẹ́ pọ̀ for one thing. Ọ̀nà fi exercise criminality. Criminality gbogbo wọn ṣiṣẹ́ fún. So government must stand up. Wọ́n wà láàrin government. Why ìtàn fi fẹ́ start látijọ́ yìí? So the system máa sọ fún iná government, the system must stand up now and purge the society of all these criminals, or else this is the way it will continue and it doesn't all go well. Ẹ̀rù ń bá ọ̀pọ̀lọpọ̀ àti go out now. People are not defended, they are too exposed unless there is a stand step tí wọ́n take. And then ẹja sọ ti domestic terrorism too. We have those one táwọn kí ni láàbù náà ṣe gbẹ. We also have the domestic terrorists, domestic terrorists.
Àwọn agbésùnmọ̀mí.
Àwọn agbésùmọ̀mí agboolé.
Agboolé.
Poverty.
Mo fẹ́ràn Yorùbá pọ̀.
Ó wà lára one of the major source. Number two, social vices tó pọ̀ ń tata àkọ́ agboolé kọ̀ọ̀kan, mọ́gàjì kọ̀ọ̀kan, ẹ̀dìdẹ́ làwọn ọmọ wo lọ́mọ sọ̀tà aládùúgbò yẹn, àwọn ọmọ lọ́mọ kúkú kúkú táìtà. Let there be a networking system within the security apparatus tó máa curb gbogbo àwọn all these domestic terrorists, societal ills tó mú societal terrorism wá, because ìyẹn náà burú. O lè tán ṣe fún cousin Adelabu sìn. Domestic one ni.
Domestic, àwọn tó ti mọ bá a ṣe ń jáde, bó ṣe ń wọlé.
Àwọn tọ́gì agboolé, tọ́gì àdúgbò.
Tọ́gì àdúgbò ní.
Àwọn tó ti fẹ́sítà tó ti dẹ̀ hànà. Desperate times, desperate actions must be taken.
Desperate time.
Desperate actions.
Desperate actions.
Bámọ́ bá ti rí láti dáná ẹ̀.
Bẹ́ẹ̀ bá ṣe tù.
Ṣé Ṣé ká wá sọ Ká wá sọ pé ara desperate actions ló fà á tí ọba of Benin wọ́n pe àwọn tí wọ́n gbowó ní ti ìbílẹ̀, native doctors, sípàdé lórí ọ̀rọ̀ ètò ààbò.
láti sọ̀kò ẹ̀.
Ọba of Benin, Ewuare kejì, ó ní ọ̀rọ̀ ètò ààbò yìí, àwọn ò ní fojú lásán wò mọ́.
What are you talking about?
Wọ́n pe àwọn tí wọ́n gbowó, native doctors ni wọ́n pè é, àwọn tìbílẹ̀. Wọ́n pè wọ́n sípàdé lórí ọ̀rọ̀ ètò ààbò yìí.
Tìbílẹ̀ ni. Mo ṣe interview fún pásítọ̀ kan ní àná, Ayébúmọ́sẹ̀. Mo ṣe interview fún lánàá, one hour interview. Ló wá sọ pé àwọn dúró de ìjọba kan pé àwọn gbogbo àwọn wòlíì náà jọ, kan pé gbogbo àwọn mi kérúbù ní òṣèlè ní gbogbo wọn, kan pé gbogbo wọn pé gbogbo tẹ́ ẹ bá ní ẹ wá lò. Wọ́n ní ìyàtọ̀ tún dé. Kan pé gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá. Ṣe rí situation tá a wà yìí, kí ló constitute society wa? What constitute our society are the people that live in society. Who are the people that live in society? Nítorí kálukú bá ní ni ó fi gbẹ̀mí ara ẹ̀ láwọ́. And you can't give what you don't have. Ọba ọ̀bẹ ní tó pe àwọn native doctor, ẹ pé native doctor dẹ̀ pọ́n bì ní tẹ́lẹ̀, kò sí létí òlóṣà ẹ tó pe gbogbo àwọn native doctor, ó yẹ wá, ó pọ̀ bì ní.
Ó dojú ẹ̀ ni.
Mo gbé bì ní dáadáa. Ẹ wá ọ̀nà wo láṣẹ ètẹ́ ìyànlẹ̀, ètẹ́ pè láàárọ̀, ètẹ́ pè lóru, ẹ mọ̀ ṣe tí ń lọ. Àwọn tó níbọn lọ́wọ́ náà, báwọn náà ti dúró kakaka, táwọn náà níbọn, security agencies náà, military kankan, táwọn náà dúró. You put everything together to get what you want o. Are you get what I'm saying now? Ọ̀rọ̀ wípé kíní kan mo kú sí kọ́ church, wọ́n bí mi sí, kíní kan wọ́n bí mi sí. Look, church yóò mọ̀ bá tiẹ̀ lọ, kọ́ máa gba àdúrà lọ. Church tí wọ́n bá guide gan, tí wọ́n bá ní police, tí wọ́n bá láwọn tó gbébọn lẹ́nu ọ̀nà nísìn, àwọn gan fira wọn ṣeré ni. Mọ́ṣáláṣí tí ẹ kírun, tí ò sáwọn tó dúró papapa, tó gbébọn dání, tó gbé gbogbo ẹ̀ dání, àwọn fira wọn ṣeré ni at this desperate time. Church kan wà ní ugbó nìsín, ẹ wá ń ṣe ìṣòro ẹ̀yẹ mélòó ni tó ṣe ìṣòro gbọ́mọ́ tó lórí òkè lọ ṣe orí òkè gbọ́, wọ́n ti mọ̀ pé nísìn ó lè gbàdúrà nílé ẹ̀. So it is the time, it's a desperate time. Jẹ́ pé gbogbo tó bá gbà tó ń kálukú bá mọ̀ Wọ́n fi dáàbò bo wọ́n gbàdájú máa sọ̀rọ̀ pé everybody must defend themselves now, but a ní a ní go into a state of anarchy.
Tí ó fi lọ dájú mà.
Anarchy.
We won't go into a state of chaos and anarchy, but it's going to be systemic. It has to have a process. Process kan ní tìgbòho tán ṣe.
Process ni.
You understand? So kí wọ́n pè káwọn ọba wa náà pé àwọn oníṣàngó, ọlọ́ya, ètò mi ó gbé lọ́rùn àwọn kìnní ètò ara ó sàn pa níbi tó bá wà, ètí àwọn ọmọ rẹ̀ ó gbé Ètí kí ó yalu tí ẹ gẹ́ tiẹ̀ nísìn, ètí ẹ̀ mímú tí ó ta lọ́fà, ètí tí ó pa.
Tí kí ọ yalu. Etí jí ọ̀pá lè mọ́.
Let me tell you something: you use what you have sometimes to get what you at a desperate time like this. Wọ́n ní jí wa gbé o.
Àmì lórí ti ìpínlẹ̀ Edo yẹn, níbi tí ọba Benin ti sọ̀rọ̀. Ìpínlẹ̀ Edo, ọ̀rọ̀ tiwọn ó tún kà mọ̀mọ̀ yàtọ̀. Kidnapping àti n tó ní ṣe pẹ̀lú ìtàkùrọ̀gàn àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ó ní ìwọ̀dà, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀daràn, cultism, ó ní tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn yẹn tó tún fi mú tiwọn yàtọ̀ sí.
Cultism.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà dá lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni o. Ṣùgbọ́n tó fi mú tiwọn yàtọ̀ sí ni pé ó dà ìjínigbé àti cultism, ìṣọjọ́mọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, àwọn tí wọ́n wá jẹ́ cultist ni wọ́n wá mú ìtàkùrọ̀ gan wá, wọ́n wá ń ṣe violence, wọ́n mú wọ́n dà lúrú. Òun níbi tí wọ́n tún ti wá fi pakasọ sí i. Ṣùgbọ́n lára ìgbésẹ̀ tíjọba ìpínlẹ̀ Edo náà wá gbé òun ni pé wọ́n ti ṣe special court tí ó mọ̀ dá ẹjọ́ wọn kíákíá. Wọ́n sọ fún Judicial Council pé kí wọ́n ní ìpínlẹ̀ yẹn pé kí wọ́n bá wọn tètè fáwọn lórí ìdájọ́ tí ó mọ̀ ṣiṣẹ́ láwọn ilé ẹjọ́ yẹn, kidnapping related offence, cultism related offence, tí ó mọ̀ dá àwọn ẹjọ́ méjèèjì yẹn ní pápápá.
Okpebholo, gómìnà, mo ń wò ní Facebook recently, wọ́n sọ wípé anybody tí wọ́n fi lè dá ẹjọ́ kíákíá làwọn sign death kìíní ẹ̀ kó lọ tó lọ páránù.
Lórí ọ̀rọ̀ ìjínigbé.
Ìjínigbé àtà court náà. Ipe kò sí pé àwọn ó mọ fi falẹ̀ pé iṣẹ́ ìlú dí mi lọ́wọ́, ẹ lọ kó wọn làásìkò kan, àwọn ó sign kíákíá tí mo kà ní àìpẹ́ nìyẹn. The point is this: kábíyèsí ọba Benin tí wọ́n pe àwọn oníbílẹ̀ sẹ́yìn, kábíyèsí tiwa náà ṣe ètò ààbò náà níbí tó pe àwọn tó train àwọn ẹ̀ṣọ́ aláàbò láti dey address issue security náà ni.
Ìbàdàn Security Vanguard.
Sá?
Vanguard, Ìbàdàn Vanguard.
Now tí àwọn ìjọba tó wà níta pé tí wọn ò fojú tó dáa wò ó, àwọn kábíyèsí wa fẹ́ ṣe iṣẹ́, wọ́n fẹ́ dìde. Kì í sọ́pọ̀ Benin nìkan, Olúbàdàn náà ṣe bú ẹ̀ ń bí Ìbàdàn Vanguard, Security Vanguard tí wọ́n ṣe. Mo mọ̀ pé àwọn ọba wa káàkiri ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn náà ti mọ̀ gbọ́ nǹkan tí ọba Benin ṣe báyìí láti mọ̀ wípé ohun tó kàn tí òfin ò lè check wọn fún pé ó ṣe pa àwọn native doctor, kò sófin kankan tí ó lè check wọn fún. Kò sófin kankan tó lọ pé èyí ti rí tí ọ̀rọ̀ parallel security outfit, kò sófin kankan tó lè challenge ọba Benin fún yẹ. Tó bá yẹ pé òfin máa ń check àwọn ọba wa.
Is the custodian of the people's tradition.
Custodian of the people, culture and tradition, and there is no law that prohibits him pé kò lè ṣe. Torí sọ àwọn ọmọ gbọ́n ní sí pé of what idea, authority wo ni ọba ní láti ṣe báyìí? But ó ní authority láti pa àwọn babaláwo àtàwọn tó lè pe àwọn alálẹ̀, láti invoke agbára ìṣẹ̀dálẹ̀, agbára ìpèrè àpèrè tó wà yẹ kí wọ́n invoke lórí àwọn ọ̀tá. Torí pé kí ni, kò sí adarí ìlú kan tí inú rẹ̀ ó dùn, tí ó láyọ̀ ọkàn pé bó wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, bó lẹ gbé òkú sí gbilẹ̀ bí eléyìí ìyún bí ọ̀kan. Tó bá lọ sí Kwara State, mo ka news kan ní Punch jọ kan, ọkàn mi sì dàrú. Over 30, over close to 40 king wọ́n ti sákò láàfin o. Yes, over close to 40 king wọ́n fi palaces wọn sílẹ̀ o. Ẹni orí kò yọ ó dilé o. Bí wọ́n á di wọn now, some time ago also ní Ondo State, mo ti gbàgbé kingdom yẹn, ọba ẹsẹ̀ kó lọ́dọ̀ governor tán ni ó làwọn ọ̀tá pàdé ẹ̀, wọ́n sì wé sí kábíyèsí yẹ. Àwọn yóò ti rántí báyìí.
Wọ́n sì pa bàbá yìí dànù. Tó bá dé, tó bá tó rò bá wá dójú ẹ̀ báyìí, ó yẹ káwọn orí adé wa, àwọn kábíyèsí, wọ́n mọ̀ pé yes, agbára alálẹ̀ la fi ń kojú eléyìí, tí kò sí ẹnìkan tí yóò gbé òfin tako àwọn lórí ẹ̀.
Ẹni ó ti Jídìran ti sọ ohun tó wà lórí ẹ̀, sọ tó wà lórí ẹ̀. The next thing is for the right people to take actions and not delay.
Kẹ́ni kan ọmọ challenge pé legality kábíyèsí ní.
No delay. Do you understand? Do not delay. So that's the only thing. The state government should work in tandem with other security agencies. The state government should ọgbọ́n àtinúdá Ọlọ́run á fún wọn. Ṣẹ́rí, we need to pray for our leaders all the time so that they will get things right. Leaders of all categories, of all levels, we need to always pray for them. As much as we criticize them and tell them things when they are wrong, we also need to pray for them because ọ̀run yàbọ̀ Ìṣòro ẹnìkan.
Kì í sọ̀rọ̀ ẹnìkan o.
So may the Lord continue to grant our leaders wisdom, understanding, and knowledge to be able to do what is right at the right time.
07041001887 fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí 07041001887 fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, tẹ́ ń wò wá láti ilẹ̀ òkèèrè, +44 7405697158, +44 7405697158.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Hello.
Hello, Àǹtí Níkẹ́.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ ìlú o. Ọlọ́run ó jẹ́ ṣe débi tó dáa lágbára Ọlọ́run. Mo kí bàbá àtẹ̀gẹ́ ń bẹ̀ yẹn o. Ẹ kú ọ̀rọ̀ ìlú. Ọlọ́run ó bá wa yanjú ẹ̀. Mo sì kí dádì Ọmọlúlú náà. Ẹ ṣé. Ẹ dákun, ṣé gómìnà lè bá wa tú Sunday Igboho lẹ́ni? Káwọn bá wa pa àwọn ẹni yìí wá. Kí ni yìí ń pẹ́ pọ̀? Wọ́n ò ní dààmú kán fi àti ẹ̀ ń wọlé àwa gidigbo kán tiẹ̀ fi yún sẹ́gbẹ̀ẹ́ kan náà, yún nǹkan ní iṣu tí ń bẹ́lẹ̀. Bọ́lọ́ ń bá fún wọn gẹ́gẹ́ bí nǹkan gà sọ wọn ò wò wọn náà, wọn bá sì fún wọn wó wọn ò fi ilẹ̀ aláwọn tí ń bẹ́ nù.
Ntí
That's not the topic we are discussing this morning.
Ẹ tí a bá ti ń sọ̀rọ̀ lé lórí òun ni kẹ́ ẹ jẹ́ ká mọ̀ bá wa lọ bẹ̀ ní pápápá. Ẹ ṣeun. Hello, hello, ẹ ti wà ń bẹ̀ o.
The first thing tá a sọ lórí pé kí governor bá tú Sunday Igboho, everything is a process. Táwọn bá tú wọn lẹ̀, wọn lè lọ sí Igboho because Igboho is Oyo State. Are you getting me there?
Sure.
So táwọn bá tú wọn sílẹ̀, tí wọn bá gba go ahead from the state, he cannot do it.
Bẹ́ẹ̀ni.
You understand?
Ṣe láwọn ọlọ́pàá tó tẹ̀lé wọn náà.
So And nobody has authority than the vested and the constituted Constituted authority.
Constitutional authority.
So and to see hold constituted authority of the state is the governor.
His Excellency ni Governor Makinde.
His Excellency ni.
Governor Makinde.
So talk about if he doesn't comply, if he doesn't give the nod, you understand, it will not have gone there. Kò sí ní àyálà yóò onítọ̀hún o.
Bẹ́ẹ̀ni.
You understand? So he has given his nod in a way, in a subtle way that will bring results.
Hello.
Everything is a process.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
O.
Ẹ kọ́ ara sà, ẹ kú àtúntò olú o. Ọlọ́ba ṣe ń rọrùn o. Láti Ṣàngó la ti ń pè.
À ń gbọ́ yín sà.
Ẹ ṣé gan ni. Ẹ lórí issue ti security yẹn mà.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ nǹkan tẹ́ fi ń gbọ́ wa tàbí kẹ́ ẹ̀yin lẹ̀.
Ó dáa bẹ́ẹ̀.
Ẹ̀yin nǹkan tẹ́ fi ń gbọ́ wa lẹ̀.
Ok.
Ẹ à ń gbọ́ yín báyìí.
Ok, ẹ ṣé gan ni mà. Ṣe rí lórí issue tí pásítọ̀ ń ṣe yẹn, ọlọ́ọ̀bọ ni kò nípa làákàyè pásítọ̀ nípa rùn. Ìtẹ́ mi kàn rí pé ní apart from security, I mean this our aspect, herbally doctor something. Àwọn náà ní tiwọn lọ́wọ́, but Ìjọba gangan gangan sáà fún àwọn sọ́jà ò lè lọ bẹ̀, àbọ̀lọ́pọ̀ ò lè ṣiṣẹ́ yìí. Tọ́ba tí sọ́jà lélẹ̀ wọn ó lọ, tọ́ba tí ọlọ́pàá lélẹ̀ wọn ó ṣiṣẹ́ yìí. Mo ní èèyàn kan gbà tán transfer lọ sí Zamfara, ó ròyìn fún mi, ó náà gọ́ọ̀mẹ̀ntì kan níbẹ̀ ní behind kìíní yìí, wọ́n dáhùn sí táwọn náà ti fẹ́ẹ́ dé inú igbó tán, wọ́n dẹ̀ pè wọ́n padà pé kàn padà sẹ́yìn. Ó pé ọ̀nà tí tábà wá sí gbòòrò wá bá wọn. Ẹ dákun tó tọ́ lọ́run, kí ni wàhálà tá à ń dára láàmú sí? These people.
Ṣẹ́rí ń bọ̀, ṣẹ́rí insecurity owó oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ní Zamfara kan ló ń ṣẹlẹ̀ lọ́yọ̀ State, tó ń ṣẹlẹ̀ ní Sokoto, peculiarities tó kálukú yàtọ̀.
Òun la sọ tiẹ̀ dóhùn.
Òun la sọ tẹ. So oògùn tí wọ́n lò fún kọ̀ọ̀kan Ó yàtọ̀.
ó yàtọ̀.
Àrùn tó ń ṣe.
Because if you look at Zamfara, ọ̀rọ̀ mining, gold, nǹkan kan, kingpins ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níjọba gan ló wà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní kingpins, sponsored ní ti Zamfara. Àdèmà bẹ̀rẹ̀ pé Zamfara is a very unique state tó jẹ́ pé ó tún ní nǹkan pè ní Islamic militancy, àwọn extremists, àwọn náà tún take advantage.
Peculiarity wọn yàtọ̀.
So peculiarity yàtọ̀. Ní tó ṣẹlẹ̀ Lukarawa, Sokoto, ó yàtọ̀ sí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́yọ̀ State. So the way tí wọ́n fi treat kọ̀ọ̀kan ó different. Sẹ́rí mo lọ sọ̀rọ̀ dọ́kítọ̀ gbà kan, mo lórí fọ́ mi, mo á sọ fún pé, ah, kó jẹ́ kí n lo oògùn. Ó ní kí n mo lò, mo ti lo nǹkan báyìí. Ó ní mi gbọ́dọ̀ lo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ó ní wọ́n á ṣe test mi kan fún mi tó rí fọ́ mi. Ah, mo á ní orí fọ́ ìsòrí fọ́ ó rọ́ o. Ó ní èèyàn lè sánrí mọ́ gìrì kó rí mọ́ fọ́yàn, èèyàn lè ní high blood pressure kó rí mọ́ fọ́yàn, èèyàn lè ní stress kó rí mọ́ fọ́yàn, Èèyàn lè ní orí túlù àbí kí kankan wá bacteria kan ti yẹ.
Test ni ó fi hàn.
Ó ṣàkà bíi 20. Ó ní so different orí fọ́yàn yẹn ò mí pé ẹ ó kàn lọ lo analgesic kan o. Ó ló ní treatment tí kọ̀ọ̀kan gbà lẹ́yìn test. The same thing ní ọ̀rọ̀ insecurity yìí.
Insecurity náà.
Tàdúgbò kọ̀ọ̀kan yàtọ̀ síra wọn, peculiarities ẹ̀ yàtọ̀. Àwọn ọ̀daràn yẹn, iṣẹ́ kan náà wọ́n kàn ń ṣe ni.
Ok, ẹ ṣeun. Ẹ kó tó di wípé a mọ̀ lọ láàárọ̀ ẹ̀, ẹ jẹ́ kí n mú ìròyìn Benue yìí mọ̀. Samuel Ortom, Hyacinth Alia, Former governor, the present governor wọn ní Benue State, Hyacinth Alia, wọ́n ní 2024 ó ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan èyí tí tó fún ní àṣẹ pé kí wọ́n ó ṣèwádìí lórí ọ̀rọ̀ owó, lórí pé bóun ní ìṣàkóso tó gbéṣẹ́, bóun ni wọ́n ti náwó wọn, èló lowó tó ń bẹ ńlẹ̀, èló ni wọ́n ná sí, ibo wọ́n ná kù sí.
governor.
Wọ́n wá nígbà tí àbọ̀ ìwádìí yẹn tí ó jáde, wọ́n ṣe lálàyé pé ₦826.5 billion ò ní revenue, wọ́n sì expended ₦683.4 billion. Unaccounted balance tí wọn ò account fún, tí wọn ò mọ ibi tí wọ́n ná sí, tí wọn ò rí nǹkan kan tí wọ́n fi, tí wọn ò rí ibi tí nǹkan kan tí wọ́n lè fi sọ, ₦139.8 billion. Nígbà tí ìgbìmọ̀ yẹn wá gbé, tí panel yẹn wá gbé àbọ̀ wọn jáde, wọ́n ní iṣẹ́ ìwádìí tí wọ́n fún wọn, wọ́n ní kí wọ́n ṣiṣẹ́ ìwádìí lórí pé ìjọba ìpínlẹ̀ Benue tẹ́lẹ̀ láàrin ọjọ́ 29 May 29, 2015 sí May 28, 2023, gbogbo àpapọ̀ owó yẹn ni wọ́n sọ yẹn o, revenue, iye tí expenditure, ibi iye tí wọn ò rí ibi tí wọ́n ná sí, wọ́n wá ti gbé jáde. Gbígbé jáde tí wọ́n wá gbé jáde, former governor of Benue State Ortom ti wá fèsì Pé wọ́n mọ̀ọ́mọ̀ orchestrate yẹn ni láti witch hunt àwọn látọwọ́ successor àwọn, governor Hyacinth Alia.
Samuel Ortom. Pé kí ni?
Wọ́n fẹ́ tarnish image administration, former administration yẹn ni. Wọ́n fi ṣe yẹ.
Kí ló fẹ́ kó wí? Kí ló fẹ́ kó sọ? The bottom line is this: èsì tó ń fèsì rẹ kọ́ ni pàtàkì. O lè expect kó ẹ kó retí pé ẹ lè retí pé kó sọ̀rọ̀ pé òun witch hunt òun. Ẹni tó gbé ìgbìmọ̀ kalẹ̀, ó ní agbára lábẹ́ òfin, number one, gẹ́gẹ́ bí incumbent governor láti ṣe bẹ́ẹ̀. Ẹ̀kejì ni wípé ó gbé ìgbìmọ̀ yẹn kalẹ̀ torí pé wo ò ti inú ẹgbẹ́ òṣèlú kan náà wá. Oh yes, tó bá yẹ pé inú ẹgbẹ́ òṣèlú kan náà, tó bá yẹ pé ọ̀tọ̀ ń lọ fa
Alia.
Alia kalẹ̀ ni, òkè á dọ̀rọ̀ bàbá sọ́mọ.
Wọ́n fọwọ́ ra wọn lórí, àyàfi tí tírélà bá gbà ní wọn kọjá, bíi ti Kaduna, former governor Rufai àti èyí tó wà mẹ́ báyìí. Àyàfi iye nìkan náà ni, torí APC ní Rufai, APC náà tó wà mẹ́ báyìí, ṣùgbọ́n tí láti gbà ní wọn kọjá, ìyún bẹ́ẹ̀ náà rè sí rè ẹ̀kọ́ kan nìyẹn máa ń sábà wáyé, torí pé ọ̀tọ̀ PDP ní
Ní asitalia.
Ìlàsì àlíyà, APC lòun àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni wípé governor, the incumbent governor, ní àṣẹ láti carry out auditing náà. Tó bá sì gbé jáde, ibo ló ti parọ́, ibo ló ti jẹ́ òótọ́, you come out with another counterfact láti lè fi nǹkan tẹ́ ẹ ṣèwádìí O, nǹkan tẹ̀mí rí yẹn tí mo rí yẹn, ó fò nípe ní witch hunting.
Gbé jáde. Honourable Speaker, ṣé kìí ṣe tí àwọn tí wọ́n bá wà ní ipò gómìnà, òṣèlú, nǹkan kan báwọn, ṣé èṣe pé tí wọ́n mọ̀ bẹ̀rù rèé tí wọ́n fi fẹ́ mọ́ sọ pé kó já wọn làwọn ò fa successor kalẹ̀?
Àwọn ìbéèrè orógún àti odówó ló wá ń béèrè wọn àpò orógún òbòdó mu.
Bẹ̀rù ẹ̀.
Ọmọ odó ló bódó mu.
Ọmọ odó ni, ọmọ odó ni.
Sometimes when you hear about continuity, it's always a defense mechanism. Sometimes it's always a defense mechanism. But sometimes it's for developmental
purpose.
Purpose. A lot of people want a continuity in some of the projects they have done. Wọ́n fẹ́ continuity wà nù nǹkan projects náà ṣe nǹkan kan bẹ́yẹn. So they will do everything to look for somebody that will fill the gap for them when they exited. But whether can source for somebody that will fill the gap or ẹni tó máa bò wọ́n láṣìírí ni, it must be in tandem with the will of the people. Ó gbọ́dọ̀ jẹ́ ní táwọn èèyàn fẹ́, not something you force on them. Are you getting it? Because on both sides la gbọ́dọ̀ wò ó. Ẹlòmíà dé bẹ́ẹ̀ bá a slander gbogbo tíjọba kan bá ti ṣe, á dẹ̀ bàjẹ́ pátápátá.
Ẹ̀tanú.
Ẹ̀tanú. Our project tó yẹ kó continue. Let me tell you something, èmi máa ń sọ òótọ́ ọ̀rọ̀ o. When Engineer Seyi Makinde got to the position of the governor of Oyo State, gbogbo project Ajímọ̀bí ṣe kù pátápátá náà parí.
Àwọn Parí ẹ̀ ni, wọ́n parí ẹ̀ ni. Ah, ah.
Are you getting what I'm saying? So that's why when I speak sometimes, I will tell you the shortcomings and I will also tell you the successes.
Wọ́n parí ẹ̀ ni.
But we've seen some government that will come tẹ́ pé wọ́n á dabarú gbogbo tí tó ń lọ tẹ́lẹ̀ ní to the detriment of the people because of ẹ̀tanú. Ẹ̀tanú dẹ̀ máa ń wà nínú òṣèlú gan.
Bẹ́ẹ̀ni sà.
Pàápàá ẹ tó bá frustrate yẹ kó tó wọlé.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ understand tí mo sọ?
Bẹ́ẹ̀ni.
Adágbò nǹkan rú àrí gómìnà míì tó wọlé tó pé àwọn tó ń ṣiṣẹ́ ní radio station, tó ń ṣiṣẹ́ ní, torí pé gómìnà tó wà mí ò jẹ́ kó lò gbogbo wọn sack pátápátá tó ń dabarú wọn.
Ojú wele fún wọn ni.
But you pays the piper dictates the throne. Wọn náà fífẹ́ hàn wọ́n ni wọ́n á wà lọ́ọ̀yà sí wọn náà.
Tó fàájú wọn mọ́ra.
Ó fọjú ọmọ rẹ ní ìgbà o ti débẹ̀ already nìyẹn. You don't just deal with people because of ẹ̀tanú. So what n tó ṣẹlẹ̀ ṣe rí tó yẹ kó tọ̀ ṣe rè, whether Alia ó set up inquiry o, kò set up inquiry o, ó yẹ kẹ́yìn náà l'account yín lẹ́nà. Ó yẹ kẹ́yìn ní books ṣe kàn náwó láì l'account ni. You must have your account ready. Tọ́mọ tí ń gbé dé báyìí, kẹ́ẹ̀dẹ̀ máa gbé jáde pé irọ́ wọn pa o, òun rèé, owó báyìí báyìí bí ó wà yìí. Eléyìí iye tá àti gọ́ọ̀mẹ̀ntì tó sọ pé ah, 300 200 billion la filẹ̀, tí gọ́ọ̀mẹ̀ntì mi dé tó ní 10 billion là ń fẹ́, ó rẹ̀ gbéwèé ẹ̀ jáde pé o lè ní gọ́ọ̀mẹ̀ntì tó ṣẹ̀ débẹ̀. Iye tá a filẹ̀ fún ẹ rèé.
Bẹ́ẹ̀ni, èyí tá a filẹ̀ lọ́fíìsì.
Ó lè pọ́wọ́ iye tá a filẹ̀ rèé.
Ó fẹ́ dé mọ́lẹ̀.
Anyone who holds the position of leadership must be accountable for your actions and inactions. There's no way tó fi lè wà accountable.
Ó wá ń pè ní witch hunting.
So let autumn ó lè jẹ́ witch hunting o, my brother. Ìbá jẹ́ sorcerer hunting, ìbá jẹ́ witch hunting, ìbá jẹ́ criminal hunting.
Yeah, force Hunting.
Provide your Evidences, counter evidences.
evidence.
Kò yẹ òun ní kankan nù náà, kò ní kò ń ṣèjà gan.
Ìjà kọ́.
Do you understand? Ah, ìjọba yẹn nánà kùnà o, wọn àṣẹ báyìí o. Màá dẹ̀ sọ fún ẹ pé irọ́ lẹ pa o, ah, nánà kùnà o, ìwé wa rèé o. Ẹ wà ó wà sue wọn wípé wọ́n bá ẹ̀ lórúkọ jẹ́, ó sue wọn. Ah, owó tún dé nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Owó tún dé lórúkọ mi bẹ́ẹ̀ ni owó tún dé nìyẹn.
Owó sì dé náà, pounds dé.
But, Ọ̀tọ́ ní kò tiẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ proceed pẹ̀lú kinní yẹn.
Yes.
Wọ́n gbọ́dọ̀ proceed.
Pé torí pé òun ti challenge setting up of the committee ní court.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ní tèmi ò like inú o. Tí mo mọ báwọn judiciary ṣe kìíní sí nìyẹn. Wọ́n mú yẹn pé ẹ olè ló wá ṣàkáǹtì ẹ̀, ó wá gba kóòtù lọ pé kọ́ wọn gbọ́dọ̀
Àti dá wọn lọ́wọ́ kọ́ pé kí wọ́n ṣe,
kóòtù náà dé grant wọn ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Tó ti gba ọ̀dà nǹkan tù ní.
Rárá, ó lóun ń challenge ẹ̀ lọ́wọ́.
Challenge kí ni ẹ kò tí ì jáde náà.
Kóòtù sọ̀rọ̀ àbí?
Kóòtù tí ì sọ̀rọ̀, but àwọn kóòtù kan máa ń sọ̀rọ̀ tí wọ́n ní alẹ́ lómi ó di owó, wọ́n ní wọ́n gbọ́dọ̀ probe ẹ̀. How can you give a judgment that they should not probe somebody?
Owó òlu.
Sọ ní immunity ni.
Owó òlu ni nàá.
Kò ní immunity náà.
Ó ti kó níjọba.
But ó ti gba immunity lọ́dọ̀ àwọn agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́. When judges are now in their own discretion says ẹni tó jí owó ìlú, ẹ mọ́ probe ẹ.
Ẹ má wádìí ẹ.
Ẹ má wádìí ẹ. How can you say kó má wádìí èèyàn? Ó yẹ kí court sọ fún ní pé go and defend yourself.
Kí ló sá síbi fún?
If they lie against you, come and sue them.
Come and sue them, challenge it.
Them. Nítorí kí court wá sọ nìyẹn o.
Ọwọ́ bí àbò lọ.
Èmi ò mọ, èmi ò ṣe lọ́ọ̀yà o. Lọ́ọ̀yà rè lẹ́gbẹ̀ẹ́ mi yìí o.
Ṣé kò
Ṣùgbọ́n mo lọ́gbọ́n orí o.
Àbí kọ́mọdọ́mọlólú, ṣé kò tọ̀nà àbí ó kù díẹ̀ káàtó pé kí wọ́n lọ bá wọn pé, "Ah, wọ́n fẹ́ mọ wádìí mi o, wọ́n fẹ́ gbé committee kan kalẹ̀, wọ́n dẹ̀ fẹ́ fi witch hunt mi ni"?
Mo ń jẹ́ o.
Bóyá ni ẹlẹ́ni rò pé wọ́n fẹ́ fi witch hunt àwọn
Kí ni tiẹ̀ láti lọ kóòtù? Gẹ́gẹ́ wí tí tiẹ̀ náà tọ́wọ́ dẹ̀ gbé jáde, wọn náà dẹ̀ gbé tiẹ̀ jáde. Ebo oníwèé tiẹ̀ tó tán mọ́ ń gbé jẹ́ pé wọn náà gan ìnákúnà ló ná.
Nàkúnà náà mo sọ àní ó tún lọ ná gbowó tán.
Àwọn ọmọ ẹ ló ti kówó sàkáǹtì wọn lábúrò, gbogbo ilé tó ti rà ní UAE, tó ti ra gbogbo ẹ̀, ẹ̀rù wa ń bá ẹ̀ kán mọ́ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ honourable speaker.
Ẹ imagine kúrò Emefiele ẹ máa ní ká má probe òun, ó ní 756 duplexes ẹ.
Kí ló dé?
Ah, Ọlọ́run, Ọlọ́run.
Ah, Ọlọ́run, ibo lọ wà?
Ibo lójú.
Kí ló dé? Kí la ibo la?
Any government can probe anybody at any point in time. Ìwọ ní kó lọ prepare ìwé ẹ dáadáa. Go and prepare your books.
Bóyá tó bá yẹ pé successor wọn tán fẹ́ ló ti débẹ̀, ṣé Ṣé yóò ọ̀rọ̀ rí báyìí?
Tí kà bá rojọ́ ìkà kan yóò dáná.
Pé kí ni?
Tó bá yẹ pé successor wọn tí wọ́n fẹ́ ló ti wà ń bẹ̀, ṣé ọ̀rọ̀ rí báyìí?
Bí ẹ̀ Abẹ́lú àti Usman Dodo.
Ah, ọ̀rọ̀ lè mọ̀ rí bẹ́ẹ̀.
Àbí?
Ṣùgbọ́n bá kan ń bọ̀ tí ó jẹ tí ò ní mọ Joseph mọ̀. Ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́.
A
Kókó bẹ́ẹ̀ 20 years, somebody will come and revisit it one day. Ìyẹn ló wà burú o. Ó lè jẹ́ pé ìjọ àárọ̀ rẹ̀ àbí ìjọ ogbó rẹ̀ ni wọ́n wà gbé tìmọ́lé o. Ọgbọ́n kan gbárùgbó tìmọ́lé rí.
Wọ́n tún gbárùgbó tìmọ̀lé.
Ìtìmọ́lé arúgbó dá o, ọjọ́ alẹ́ rẹ̀ burú nù o.
Ẹ já mọ́ lọlé.
Ok, látọ̀dọ̀ mi, Comrade Èjìdìran Ọmọlólú lórúkọ tèmi ń jẹ́ o.
So fẹ́ pààrọ̀ ẹ̀tọ́ lẹ́nu. Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ mi.
Thank you, sir.
Good morning.
Ẹ ṣeun. A kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣókànwá Special fún tòní wípé ẹ ṣeun, ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa. Ló bá tún di a bá ti ń kọjá lọ báyìí, àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò wa yóò mọ̀ tẹ̀síwájú. Adénìkẹ́ ọmọ bíbí inú Ìṣọ̀lá ló kọ mi.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM.